Wọ́n tẹ̀lé mi, ọ̀pọ̀ èèyàn náà máa fi ń mọba. Wọ́n dẹ̀ ṣe bí instruction tí wọ́n fún wọn. Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n ní àwọn fẹ́ mọ̀, wọ́n ní àwọn bá àdúrà sọ̀rọ̀ pé ìgbà wo, àkókò wo ni wọ́n àti bàbá yìí ti ríra. Ó ní sọ ìwà rẹ̀ ó pẹ̀lú ohun tí wọ́n fi pè mí ní station. Ó lè ṣàlàyé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ òótọ́ kò ń kan sẹ̀ létí àwọn tó bá dá ní lójú. Ó lè ṣàlàyé, ṣùgbọ́n nínú sọ̀rọ̀ sí lọ́ọ̀yà mi, ó jẹ́ kí n mọ̀ pé kí n mú gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ní pépèpé, kí n summarize àwọn gbogbo tí mo mọ̀ tí pé mo fà á gùn, mo fà á gan, mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tójú mi rí, ohun tétí mi gbọ́ rèé nípa ikú Mohbad. Nígbà tí mo sọ̀rọ̀ débi pé nígbà tá a dé mọ́ṣúárì, mo lè kà á fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ lájọ wọn mọ́ṣúárì bẹ̀ pé, ṣùgbọ́n ṣe mí láàánú pé ẹni tó pẹrẹ ní ìyàwó Mohbad, ó ní doctor report dání tí ò dẹ̀ fún èmi. Òkú Mohbad dẹ̀ sùn síta gbangba ní Ìkòròdú mọ́jú tó pé no doctor report, no police report. Doctor report wà lọ́wọ́ ìyàwó tí yóò fún mi. Ó fà á torí ọjọ́ abáríbi ni mí wọlé, mi lè máa wò pé ọmọ mi nílẹ̀ rẹ̀ tàfi make arrangements tàfi lọ sí ọmọ yẹn jọ́ kejì. Ibi tí mo sọ̀rọ̀ dé nìyẹn, ọ̀gá ọlọ́pàá yẹn wò mí dáadáa. Ó ní náà kí làwọn nǹkan tí mo wòye tó yẹ kí àwọn ọlọ́pàá ṣe? Mo rí i pé ó bi mí ní ìbéèrè ọmọlúàbí, mo lè ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí mo ti gbé. Is it polite? Àwọn tá a pè ní accused, àwọn tá a pè ní pé wọ́n ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ kú Mohbad, wọ́n ní wọ́n ti dá wọn lẹ̀ síbi tí kòrónà dẹ̀ yàn lọ́wọ́. Number one, pé àwọn ti ṣiṣẹ́ lórí yẹn, mo lè ti sign fún ohun tí wọ́n ṣe yẹn, ẹ ṣe ìdàkórí bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo tún fẹ́? Mo wá ń jẹ́ kó yé wọn pé kápẹ́ńtà lèmi, àwọn tó ń bá Mohbad gbé wọ́n lé ní 15. Ẹ tiẹ̀ ṣàwa bíi 5 sí 10, ẹ gba fóònù wa kẹ́ ṣe phone forensic, ẹ gba tìyàwó, ẹ gba tàbúrò, torí ohun tí èmi bá mọ̀ ni èmi máa sọ síta o. Ohun tí mo dẹ̀ mọ̀ nípa kú Mohbad, mo ti sọ, ibi tí mo ti rẹ́jẹ̀ mo ti sọ. Ṣùgbọ́n nígbà tí ọlọ́pàá yẹn gbọ́ ọ̀rọ̀ yìí, ó dìde, ó lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Èmi rò ó nínú èrò ọkàn mi pé kí lóhun tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n bá pinnu láti gbé ọ̀rọ̀ yẹn kúrò ní Zone 2. Wọ́n gbé case yẹn kúrò ní Zone 2, wọ́n ní ó di Pàǹtí. Ojú mi ni wọ́n gbé case àti fáì àti àdúrà àti Dàmọ́lá, ó di Zone 2, ó di Pàǹtí. Ọ̀rọ̀ yìí mo dẹ̀ ti ń sọ tipẹ́. Ohun tẹ́lẹ̀ rí tí.
Ń ṣiṣẹ́ lé lórí yìí, mo ní tá a bá link ẹ̀ mọ́ ikú Mohbad ló dáa. Wọ́n ní no, wọ́n ní it's a separate case tí ò jọra wọn. Ikú Mohbad kan wá, ẹnìkan ní kinní kan, ó yẹ kó join ẹ̀ mọ́. Now wọ́n dá padà sí Pàǹtí. Pẹ̀lú ìrònú mi, pẹ̀lú àwọn tí mo ti experience ní Pàǹtí, ó dàbí pé wọ́n gbé ẹjọ́ yìí lọ sínú cooler tí wọ́n fi ní gbọ́ nǹkan kan. Sorry to say, mo jẹ́ kó ọ̀gá ọlọ́pàá yẹn mọ̀ pé mo kọ petition, àgbọ̀ nǹkan kan. Wọ́n yí sọ́tún, wọ́n yí sósì, àgbọ̀ nǹkan kan dàárọ̀ la. Wọ́n dẹ̀ ní wọ́n ń wá ọlọ́pàá ń ṣiṣẹ́, police is working. Níbo? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé police is working? Bóyá ẹni yẹn fún police títí ẹ̀ tó fẹ́ work yẹn, ó fún ní ìdákọ́kọ́ owó ni. Want to be intelligent. Police is working. Mo kọ petition, bàbá ọmọ tó ń tí ọmọ ẹ̀ kú kọ́ bá mi wá, nothing show. At the same time, ṣé èmi kápẹ́ńtà ló yẹ kí n sọ fọlọ́pàá pé ó yẹ ká ṣe phone forensic? Wọn ò ṣe kankan. 15 people ń bá Mohbad gbé, ọlọ́pàá ò tọ́ṣì ẹnì kankan. Adẹ̀ náà ń wá justice. Ẹ̀dẹ̀ lọ́lọ́pàá ń ṣiṣẹ́. Níbo ni wọ́n ti ṣiṣẹ́? Ṣé àwọn tẹ́ ẹ fún lówó ló ń ṣiṣẹ́ fún yín tí ò ń ṣe ọlọ́pàá Nàìjíríà? Torí pé ọlọ́pàá bá ń ṣiṣẹ́ ni, gbogbo àgbáyé mọ̀ pé we are talking about police, Nigeria Police, they are very very intelligent. Kò síṣẹ́ kankan tí ọlọ́pàá ṣe lórí ọkọ̀ Mohbad lẹ́yìn ìgbà tó wáyé zoom ẹ̀ tán, nothing. Wọ́n ní wọ́n rí sìnrìn tẹ́ rí. Ṣé wọn gbálẹ̀ ilé yẹn fún 10 days lẹ́fi padà rí syringe?
Ń jẹ́ syringe.
Ẹ bá aṣọ ẹ̀jẹ̀, wọn ò gba fóònù ìyàwó, wọn ò gba tàbúrò ẹ̀dẹ̀ ní ẹ̀ ń wá justice. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ní ìsìn ni mo fẹ́ mọ̀ bóyá ọlọ́pàá ń ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́. Àfi tí wọ́n bá kọ́ mi fún phone forensic yẹn pé yes, ọlọ́pàá ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé justice for Mohbad ó ti ń lọ sí òpin, tí àwọn afúnnu agbéraga asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ banijẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ó ń lọ sí òpin nìyẹn. Èmi assure yín pé next adjournment court, pathologist àti ẹni tí ó ṣe pathologist yẹn, ó máa present, ó dẹ̀ máa deliver result sí gbogbo ayé, tí mo dẹ̀ mọ̀ wípé result yẹn á link wa mú àwọn ibi tí ikú Mohbad ti wá. Mi ò rí o, tí bá rí result, I will let you people know. Mi ò tí ì rí. So ó jẹ́ ohun tó ń dùn mí nígbà tẹ́nìkan bá lè bọ́ síta tó là ń sọ pé police is working. Working for who? Is it working for you? Which aspect? Which aspect náà ti ṣiṣẹ́? Over 2 years now, gbogbo evidence dẹ̀ ń parẹ́, ó ń parẹ́, ó ń parẹ́. Police is working. Ọ̀rọ̀ yìí dùn mí gan. Mo pé ọ̀rẹ́ mi kan nílùú òyìnbó sọ pé, ah, Nàìjíríà, police is working. Who say so? Which area? Area tó bá ti ṣiṣẹ́ ni mo fẹ́ kẹ́nìyàn wá síta pé, ah, police is working o.
Ètò fún lówó ló ṣiṣẹ́ fún ẹ in your own part. Kí ni wọ́n exhume òkú Mohbad fún? Ṣé kí gbogbo agbọn ẹ̀ kọ̀ die down ni wọ́n exhume fún ni, àbí wọ́n fẹ́ wá ikú tó pa Mohbad? Over 2 years. Fún forest iṣẹ́ yẹn ò ṣeé ṣe. Àwọn tá à ń petition lórí environment, nothing down. Ẹ wá ní police is working for who? Oh God. Oh. Ó jẹun tó pa mí lẹ́kún ọkàn tí ẹ̀kọ́ bá bọ́ síta pé police is working.
Hello.
Statement tí mo kọ ní Pàǹtí ni mo tún tún kọ ní Zone 2.
Yeah, I can hear you.
Ohun tí wọ́n bá ṣe ni màá sọ. Mo dé Zone 2, mo rí ìṣesí àwọn ọlọ́pàá bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà ni, bí wọ́n ṣe welcome mi, wọ́n ṣe kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi. Mo tún rí traces ẹ̀ lára gbogbo àwọn tó wọlé. Ah, tí polisi Nàìjíríà bá lè máa ṣe báyìí, wọn kanra mẹ́nikẹ́ni. Ẹ jókòó, kò bá ilẹ̀ bá wá, wọ́n dẹ̀ ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é, wọ́n treat mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kí ẹ̀kan wá sọ pé police is working concerning Mohbad case is capital no. Gbogbo ẹni mo fi sọ ní òríṣẹ́ kankan tí wọ́n ṣe. Ẹni tó bá wá sọ pé police is working, they are working for him, not for Mohbad. The aspect náà fi ń ṣiṣẹ́, bóyá àwọn tó fún lówó. Wọ́n á gbé ẹjọ́ lọ sí Pàǹtí igi láti lọ fi sínú cooler. Àwọn ọ̀dájú gbogbo wọ́n rìn, ẹsẹ̀ mi fẹ́ bó. You are now saying police is working. Working for who? Lórí ọ̀rọ̀ case, working for who? Ẹ̀yin náà wò ó, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wò ó, ẹ wo ẹ̀tàn nínú ayé. Tí a bá dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀, ẹlòmíì, bàbá yẹn ò fẹ́ justice, ẹjọ́ kí ni mo fẹ́? Mo sọ àwọn ọ̀rọ̀ kan tí mo lè fẹ́ kẹ́ kíyèsí pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá gbé orúkọ Mohbad báyìí tó fi pawó sọ́pọ̀ ara ẹ̀, mi ò bínú sí o. Ẹ gbọ́ mi yé o. Lẹ́nu pé wòlíì ń ṣépè, méjèèjì ní ọ̀run kó lé wòlíì lọ́wọ́. Tó bá gba owó ní orúkọ Mohbad tó bá na ọ̀yọ̀ òun, mi ò bínú sí. Irú ènìyàn tí Mohbad jẹ́ ni ó fẹ́ fún ẹ. Má fi owó tó gbà yẹn gbógun tì mí, èmi bàbá èrè. Ẹnikẹ́ni tó bá dán wò, ọ̀run máa gbógun tì í o. Ẹ jẹ́ ká ṣọ́ra in that aspect pé ògbó òfowórúkọ Mohbad kówó jọ, wọ́n á tún gbógun ti bàbá ẹ̀, ọ̀run gbógun ti rẹ́ ẹni bẹ́ẹ̀. Ohun tó ń polóko lẹ́kún, àparò fi ń rẹ́rìn. Lè má sọ pé àwọn blogger bàbá ni, àwọn kìnnì kan bàbá ni. I'm still saying it. Mi ò rẹ́ ẹnikẹ́ni níṣẹ́, mi ò dẹ̀ ní nǹkan special, ṣùgbọ́n Bíbélì náà sọ pé mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. So mo rọ̀ wá, jẹ́ ká kíyèsára lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìgbà ewu ti dé, ìgbà ìkẹyìn ti dé, ó kù gẹ̀gẹ̀, a máa rí justice yẹn lágbára Ọlọ́run, a máa rí. Bàbá tí Ọlọ́run lò as a sign lórí justice for Mohbad, Ó fi mí lọ́kàn balẹ̀ pé a máa rí Ọlọ́run tí mò ń sìn, ó mọ̀ wípé a máa rí justice for Mohbad. Òun ló bẹ̀rẹ̀, ó dẹ̀ máa yọrí ẹ̀. So kí ẹnikẹ́ni má ṣe ṣògo àbí kí ẹnikẹ́ni má ṣe parọ́ fún ẹnikẹ́ni. Ẹ̀tàn ayé onítọ̀hún máa tán. Gbogbo tí à ń sọ wọ̀nyí, ó sì ń padà bá di odidi ènìyàn ní ọjọ́ ọ̀la. Mo ti kọ́ lórin. Mi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò tiẹ̀ mọ̀ tá mi mọ́. Gbogbo iṣẹ́ wa tí a ṣe, gbogbo ìwà tí a ń hù, gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Nítorí Olúwa yóò gbogbo iṣẹ́ wa sí dájọ́. Àti gbogbo ìkọ̀kọ̀ ire tàbí
Ó yẹ fi kejì sí.
Wọ́n máa ti ń gbà mí lámọ̀ràn
Next.
lórí ọ̀rọ̀ Ọládìméjì ọmọ Alọ́ba. Àwọn kan ní kí n tẹsẹ̀ lébọ̀. Wọ́n máa ní ẹjọ́ la máa ń rò fóògùn. Èmi ò bá wọn jiyàn rárá rárá. Ọlọ́run tọ́ mi sọ́nà o. Àwọn kan tún ní kí n fà sí kóòtù Ọlọ́run. Mẹ́ẹ̀mà mọ bí tí kóòtù Ọlọ́run gbé wa o. Wá tọ́ mi sí ọ̀nà yìí. Olódodo, olódodo.
What's going on?
They're in church.
Olódodo ni.
Ah, Mohbad is the ah. What the flash Papa Mohbad? The life don't pause.
Anita, Anita, Anita.
What is it? Lilibet tó bá gbógun kò lè jẹun. Kéde ó sì kó kó lẹ́mẹ̀ta.
Anita ti bàbá Mohbad, wọ́n jọ ṣiṣẹ́ hand in hand ní bóyá wáyé. Àwọn méjì.
DNA is no more the what will lead to justice. So it's full forensic.
Exactly.
Irọ́.
He's not even talking about it anymore.
It's no more DNA.
No.
It's full forensic.
Ale is no more the problem.
It's full forensic.
Ale, no, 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 no.
Oh.
Forensic.
As in, this man is so ridiculous. So in Nigeria now, once someone dies, let's even agree. Once someone dies at home, everybody in the house must be arrested.
Ó ti ń sọ̀rọ̀ padà.
Okay.
Ó ti ń sọ̀rọ̀ padà, okay.
Àwọn ènìyàn béèrè ìbéèrè tó jẹ́ ìbéèrè ọlọ́pọlọ.
Okay.
Torí mi ò lè máa repeat ara mi. And mo lè ń sọ lọ́wọ́lọ́wọ́, ẹni tó máa jẹ́ moderator, ẹ jẹ́ kó gbé àwọn new new face kó béèrè béèrè ohun tójú mi rí ní àná kí lè ṣàlàyé fún wọn.
Èyí ìyá èyí ìyá rí báà ní fọ.
Standing on the grace.
Kí Ó yẹ kí n lọ síbẹ̀ ní báà ní kí a bá bàbá fó, kí a bá bàbá fó léde kí n gbọ́, ìyá bá fó ìyá rẹ̀ lọ́kàn, ìyá bá sọ̀rọ̀ ìrẹ̀wẹ̀sì
Oh yeah, oh. Standing.
Àwọn èèyàn kí
kí n tó fáyà rẹ̀ lẹ́yìn ìgbẹ̀tì.
Ìfẹ́ ká fi ra wa sókùnkùn òun ni mo ṣe ṣe lọ.
Èyí ìyá rẹ̀ tẹ́, ìyá rẹ̀ tẹ́ ìpẹ̀lẹ́ àbá ọmọrin ní kú ìpẹ̀lẹ́.
Ọ̀kan
Ìyá wá question kí ìyá béè lọ́wọ́ rẹ̀ kó jẹ́ ìrẹ̀wẹ̀sì ọkàn fún ẹ bọ̀ kí n tó béèrè question, ìyá rẹ̀ tẹ́, ìyá rẹ̀ tẹ́, ìyá bẹ́ẹ̀, ìyá kẹ́, ìyá gẹ́ bọ̀ àbá ìpẹ̀lẹ́ ọmọrin ní kú èyí ní rírú ẹ̀ mọ́.
Fún yín ní àwọn
Ẹ ṣe gbogbo yẹn.
Ẹ jọ sára bọ́lí bí ìyá.
Bí ti justice for Mohbad.
Èdè là ń sọ, èdè là ń sọ.
Ikú wà alright.
Ó lẹ sọ.
Ó dà pé wọ́n miss kankan mọ́ cake birthday bọ̀dá láti tó jẹ.
But wait, standing on that. Tẹ́ bá lọ síbẹ̀, but tẹ́ bá lọ síbẹ̀, Ẹ mọ̀ kọ́ tẹ́ bá lọ síbẹ̀, ẹ máa èdè yẹn lẹ máa fi bá sọ tó máa fi calm down.
Àwọn tó wà ní comment section.
Ẹ máa rẹ̀ tẹ́, like ẹ máa calm it down, like, ah, ẹ pẹ̀lẹ́ o, àbá ìpẹ̀lẹ́.
Ọkàn owó ni Makashuku ní Jòsímọ̀.
Ẹ má worry, ara á balẹ̀ náà.
Bẹ́ẹ̀ bá donate.
Ara á balẹ̀, ara everybody á balẹ̀, gbogbo àwọn ọmọdé tọ̀gàn ara wọn á balẹ̀, wọn ò tí ní fẹ́ drop yín. Ẹ kàn fún ní ṣọ́kà yẹn ni question tẹ máa fún yẹn, ẹ kàn fún ní ẹ̀kan yẹn ni. Wọ́n máa drop yín ẹ̀ tó bá dáhùn wàhálà tiẹ̀ nìyẹn.
Ọ̀ àwọn comment section wọ́n
Ẹ máa ṣe fún nìyẹn. Ẹ́
Àwọn wèrè máa bẹ̀rẹ̀ síbẹ̀ question orí ibú
Kò sọ anything, ó ní pé anybody wá béèrè question, kò tí sọ anything sìn. Tẹ́yìn náà, ẹ̀yin tẹ wà bíbáyìí náà, tẹ́lẹ̀ ẹ̀yin náà lọ síbẹ̀, ẹ lọ tẹ comment àbí kí ló ń pè request, lọ béèrè question.
Bọ̀bọ̀ ish Bọ̀bọ̀ ish tó dàbí patient Yaba yẹn ló moderate.
Òun ni ẹ gbogbo nǹkan tí bàbá yẹn ti sọ ń sìn, òun ló ṣẹ̀fẹ̀ tún sọ ń sìn. So we no need to dey hear everything. Àti gbọ́ nǹkan tó ti sọ already. Ó ní kí anybody, new people kan wá. Okay, you guys, comment section, yìí náà lọ́bẹ̀ lọ tẹ sí tì ń bẹ̀.
Mú wa bọ̀bọ̀ ṣé bọ̀bọ̀ ish tó máa ń wò
Lọ béèrè question.
Anita,
bí tí ó fẹ́ dà nǹkan lẹ̀ yẹn kò ní mú wa.
There is nothing you want to hear.
Anita,
He wants to speak in English with everything that Baba said.
Anita,
Them away.
What are you saying?
Anita, baby.
Leave me alone. Let me concentrate on my business.
Anita, baby.
They should go and hear. They should go and ask questions now.
Wait, Anita, are they talking?
Nígbà gbọ́ tiẹ̀ ó tún máa fa Abẹ́òkúta sọ̀rọ̀ sí i ó lo.
Anita, have they started asking questions?
Eh?
Have they started asking questions?
No. Each talk
Eh, let's do, let's talk now.
No, ele ma sọ English. Ele ma sọ English.
Yeah, let's talk now.
Gbogbo nǹkan tí bàbá yẹn ti sọ látẹ̀kọ́ á tẹ̀sọ English.
Na how you leave me now. Leave me. Wetin happen gangan? Kí ló ṣẹlẹ̀ bàbá yìí?
Anita, baby.
Fish talk na mọ̀ òun ní òun ní translator ayé.
Lilibet, you said go now. Lilibet, you said go now. Go and ask question now. Lilibet, go now.
Me, ke. Gongola State.
Pretend. So they know my voice.
Àpò exist mọ́ Gògólà
I cannot speak.
Go there, they will drop me. They will drop me. Even if I carry fake, if I carry fake account, go, they go still drop me because my voice.
You can speak their language. Go now. No, your voice is one in town. They will catch you.
Oh,
It's standing
Oh
ẹ hold on, ẹ
that can go.
my drop.
má worry, ẹ má worry, ẹ
Ṣé Jòsí ti ṣe tán ni?
Irọ́.
No, no.
They are translating.
Can you interpret it? You might interpret it in English.
Okay.
But oh my send request in by.
Bolly B, Bolly B, was I not right this afternoon?
Yeah. I tagged you now. I said I was laughing like
Josie, Josie's number one
Not right that what? What were you right about?
That for forensic that.
problem in life. His number one problem in life is they should arrest them. So of course we're expecting that he will come out to say, ah, police is not working. But is it Josie's type that should be saying that? How much does he pay in tax?
Ẹjí ò gbádùn kò sọ tax rí o.
How much does he pay in tax? With everything the government has done?
Almost 30 million naira ó wọgbó owó tí yẹ kó fi sanwó tó yẹ kó fi sún secondary school tèmi ṣe.
As in, who the hell is he? As in, from one thing to the other, DNA, Ale, this, that. Now, all those ones gone with the wind. Is now phone forensic. Idiot. Useless man. If they even collect everybody's phone to check, Josie is the one that will actually be culpable.
Lilibet, sorry, eh?
Mo request Mo request wọn.
Iyalode,
Josie go don change the phone since.
Bolly B, Bolly B, Bolly B,
Queen Abiki, Anita. Did you listen to Lilibet just try to insult Josie right now?
Bolly B, Bolly B.
Is that the way I will sound?
I dey here, I dey here, I dey here. Alpha.
Mo request
Is that the way I will sound?
Yeah, I dey listen.
Mo request wọn tí gbé mi o.
Àti ìgbẹ̀yìn, ó sì interpret lọ́wọ́.
Wọn tí gbé mi.
But ẹ má bẹ̀rẹ̀.
They will
O.
But question wo lẹ fẹ́ lọ bí? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ béèrè? Ṣé fẹ́ sọ fún wọn sí question tó máa béèrè? Kẹ́ calm down.
Question rẹ̀ náà.
No, Jan April, they've not arrested Wumi. Wumi is Josie's target.
Wọ́n ti arrest Wíwọ̀ lè béèrè irú question wo lè béèrè
Ẹ gbàgbé Jane Pre, ẹ ní sùúrù, ọmọ tó gbé standing kìíní ẹ sọ̀rọ̀. Kí question wo ni kó lọ béèrè mẹ́sìn?
Ta ló fẹ́ béèrè? Who send am?
Wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ request ń bẹ́ẹ̀.
Wetin she wan go do there?
Ah, ask her question. I say na new people he want
Just to whine him
Which question she wan ask? Oya, ẹ fún wọn question o.
Just to whine him now.
Oh yeah, which question make you go ask now? Yeah, sọ̀rọ̀ now.
Request question tí mo fẹ́ lọ bẹ́ẹ̀ ni ẹ pẹ̀lẹ́ bàbá ẹ ǹlẹ́ kò bẹ́ẹ̀ sọ pé tó bá ṣe DNA pé ẹ máa
Ẹ̀hẹ́n, ẹ lè béèrè yẹn náà.
Ẹ máa béèrè àdúrà, ẹ béèrè àdúrà lọ́wọ́ wọn.
Eh, Adura.
Á fa ọ̀rọ̀ àdúrà báyìí, ṣọ́ ti wá filẹ̀ tó dá gbọ́ pé wọ́n gbé e.
Ask him about Zomo.
Kẹ́ tó sọ yẹn, ẹ máa gbàdúrà náà o.
Ṣebí wọn ṣe bá ní kò ṣe bá ní kò sùn bẹ̀rẹ̀ ọ̀nà àdúrà ò sùn bẹ̀rẹ̀ lánàá.
Ẹ máa sọ ẹ máa sọ̀rọ̀ tó kàm o. Ẹ máa sọ pé ah bàbá àní rírú ẹ̀ mọ́ o. Ẹ pẹ̀lẹ́ ọmọ yín tó kú o. Ọjọ́ á jìnnà síra wọn, àní rírú ẹ̀ mọ́ o. Àgbàdúrà kọ́ mọ́ anybody kú o. You know, something like that. Just to calm him down first.
That Yomi, why is Yomi doing all this for Adura?
Then you now
Now, is it true that that 3 seconds video, Zomo is the one that killed Mohbad?
Irọ́ ọmọ ẹ̀ tó kú irọ́ o, irọ́ kò sí nǹkan tó kọ́ wa pẹ̀lú 3 second video. Ṣèbẹ́ ní pé tá ẹ bá ṣe DNA nígbà máa rí ikú tó pọ̀ ọmọ yín, kí ló dé tí àti ṣe DNA látijọ́ yìí?
He will not answer that question because he will tell you that that one is still in court.
Yeah, you say it's in court.
About àdúrà
Èwo ló máa answer báyìí?
Adura, Adura, you answer
Èwo ló máa answer?
Ẹ jọ̀ọ́,
Adura.
Àdúrà lẹ̀ báyìí.
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ pé toxicology àti cosmetology tó lọ ṣe, ìgbà wo ló máa jáde? Ẹ jọ̀ọ́.
Ó ti sọ ó ti sọ mọ́rọ̀.
He has told you now. He said next Next inquest.
Ó lọ́ máa kà ní next inquest.
Ti sọ mọ́rọ̀ náà.
Ìyá nǹkan mi.
Ó ti sọ yẹn, ó tún lọ́ máa béèrè next.
Nǹkan mi, nǹkan mi, nǹkan mi.
Ó ló máa jáde ní
Oyè iye, ẹ ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kí ẹ.
Wọn
Just ask about àdúrà, mi ò mọ nǹkan tó lọ tẹ kíní síbẹ̀ sí o.
Mo ti gbé kúrò, mi ò ti kúrò ńbẹ̀ torí wọn ò gbé mi gan. Wọn ò gbé
No, wọn tí lè gbé yín.
They will still pick you. They are still interpreting now.
Wọ́n sì interpret náà, wọ́n tí lè gbé yín náà.
Translating.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti interpret tán yẹn ní kẹ́ send request so that request yìí máa wà lókè, because ẹ bá send request yẹn sìn, á máa lọ sísàlẹ̀. A lot of people máa send request. Ẹ filẹ̀, ẹ má ti send request. Ẹ kó wà lókè. Tó bá ti sọ sọ̀rọ̀ tán sí, immediately ẹ tẹ request yẹn. Á rí yín lókè, á gbé yín. Tó yẹn ẹ compose ara yín o, ẹ má lọ fuck up bẹ́ẹ̀ o.
Bọ́lẹ̀ nítorí ẹ̀fọ́ torí ara mi kan ó bí mi inú bí bá lọ. Mo ti bọ́lẹ̀ torí bí bá lọ bẹ̀.
Ẹ má bọ́lẹ̀ náà, kí ló ṣe yín? Ẹ compose ara yín náà. Ṣé dandan ni kẹ́ bú èbú ni? Èmi gan tí bá lọ síbẹ̀ gan, mi ì lè lọ bú èbú mbẹ̀. I no fit go dey insult am for there na. Àgbàlagbà ni náà. Ẹ má kọ́rọ̀ yẹn, ẹ fi sí ọpọlọ yín ní pé àgbàlagbà lélẹ́yìn. Fine, ó ṣe nǹkan tó bí yín nínú, but ọmọ ẹ̀ ló kú, ó yá, ẹ kí àmọ́ pé ọmọ yín ló kú o, ẹ calm down. Ó yá, ẹ dẹ́ ju question yẹn fún.
Everybody be no way. It's not very Láì ṣòdì.
Ẹ dúró, màá lọ, màá lọ, ẹ dúró.
Ẹni kí ọ̀kan náà lọ níbí báyìí náà.
Bọ̀lìbí, mo ti request.
Exactly. Ẹ sọ Èkìtì kọ́kọ́ ná. Àní kẹ́ Èkìtì ní kẹ́kọ̀ọ́ fi ìyẹn ara àbá.
No, she should speak Ekiti all through.
Ìyẹn ara àbá ìpẹ̀lẹ́ ìhẹ́n. Ọjọ́ àjìnà síra.
They're gonna They're gonna drop her before she finish her sentence.
Ẹ kọ́ṣẹ́ parí ẹ̀ náà, kọ́ sọ Èkìtì yẹn, àwọn yẹn ò ní gbọ́ nǹkan tó sọ, àwọn yẹn ò ní gbọ́.
Eh, they should not.
Èdè yẹn pé èdè yẹn kó kọ̀ǹk èdè yẹn kó kọ̀ǹk kí èdè yẹn kó.
She should not speak Yoruba at all. You'll be very happy once he hears his language.
Exactly. Ah, ah, ìyẹn ara àbá lásán. Tẹ̀bá kan sọ pé ìyẹn ara àbá lásán, ara á balẹ̀, á wò pé ẹ́ ara ìlú mi lèyí.
Ara ló mi lélẹ́yìí o.
Ẹ̀hẹ́n, ìyẹn ara àbá ìpẹ̀lẹ́ ọjọ́ àjò.
If they drop you sef, you be angry. Kí ló dé ṣe drop wọn?
Exactly.
No, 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 ẹ bá mi gbé padà, ara ìlú mi nìyẹn náà.
Ọjọ́ àjìnà ọjọ́ ọjọ́ ẹni pé ọjọ́ àjìnà síra wọn, ìpẹ̀lẹ́ àní rẹ̀ mọ́ ìyẹn ara ìpẹ̀lẹ́ àbá ìpẹ̀lẹ́ ẹ máa sọ fún ẹ mọ̀ pé ìpẹ̀lẹ́ yẹn ọ́ láìkì ìpẹ̀lẹ́ yẹn gbàjẹ́ ìjọba tí wàá sọ yẹn fún tán bọ́ àbá nǹkan ìṣẹ̀lẹ̀ yìí, ẹ ní sọ bí ẹni pé ẹ ń sọ́pọ̀tì Wùnmí bẹ́ẹ̀ máa ṣe nìyẹn bọ́ àbá nǹkan ìṣẹ̀lẹ̀ yìí.
Ẹ lè bú mi gan, tẹ bá rí ẹ bú mi, ẹ bú.
Ẹ nkùmẹ̀ gbọ́ nkùmẹ̀ gbọ́ lẹ́nu àṣà náà ni.
Ọmọ ẹ bú.
I say you people are 419.
Ẹ máa gbọ́ nkùmẹ̀, ẹ máa gbọ́ náà, ẹ sọ fún wọn náà tí máa sọ fún wọn nkùmẹ̀ gbọ́ lẹ́nu àṣà náà ni, àṣà náà ni ìfọ àṣà náà ni ìfọ ìfẹ́ ṣe DNA kí èsì ṣe ṣe báà ni kí èsì ṣe kí èsì ṣàṣà náà ni kí èsì sọ kí èsì sọ pọ̀ ìfẹ́ ṣe DNA.
Thank you for calling Comfort First. This is Abi. How may I help you? Okay, good afternoon. How are you?
Níbo?
Ṣe máa mú tara yìí, à ń sọ̀rọ̀ business lọ́wọ́, ẹ̀ ń wá tó bá mú yín wò ó. Ẹ máa ní àṣànà ni gan ẹ sọ kiri fọ ìfẹ́ ṣe DNA kí èsì ṣe ṣe bá ní kí èsì ṣẹlẹ̀ àbá kí èsì ṣẹlẹ̀ sọmọ ríà.
Àbúrò mi ní mi
ṣẹ́rí ṣẹ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àṣànà lẹ́ máa sọ fún jàre. Kí ló kọ́ yín pẹ̀lú yẹn? Ṣé àtẹ̀jẹ́ òun máa sọ ooo?
Àwa lọ. Ṣé wàá wá lọ?
Kí ló mi ò lè lọ ọmọ voice mi sẹ́ ọ dá voice mi mọ́ dá voice mi mọ́ ọ dá voice mi mọ́ àwọn wèrè ọmọ immediately ọmọ ajá mi, ọmọ ajá mi bó.
Ọmọ òun bọ́lí bá ṣe sọ ọmọ òun èrè máa bọ̀. Wọ́n máa já bọ́lẹ̀
Ẹ calm down, ẹ farabalẹ̀, wọ́n fún yín ní orientation yẹn, ẹ farabalẹ̀, calm down, ẹ gbọ́.
Street orientation. Ó yá, fún wọn ní pressure.
Ẹ gbọ́ orientation tá à ń fún yín.
Ó yá, lọ fún wọn ní pressure bẹ́ẹ̀.
Wọ́n á ní pé imagine kí Yomi oníkebe ní ká gbọ́ àbúrò mi àdúrà.
Ẹ
Mohbad is concerned that the police should, I mean, the
Kété ó kọ rẹ̀ yẹ kán dá àpò yìí.
Ekebe ẹ yẹ ká dá àpò yìí ní oníkebe òṣì ni.
Yá ṣe Yọ̀mí.
I said this language is funny.
I swear to God.
Kété ó kọ yẹ kán dá àpò yìí bẹ́ẹ̀ ni ẹ̀dá ṣe Yọ̀mí kì í ṣe rí sí ibẹ̀ lórí àbá ti gbóná.
Anything that the police have
Ẹ Èdè yẹn dùn dẹ́ pé tí bá lọ sọ́ọ́lù nígbà yẹn báyìí, àárín àwọn ará oko yẹn ni máa lọ jókòó sí. Ibẹ̀ ni máa jókòó sí akọ mama. Ah, you go just dey, I go just dey laugh. Èdè yẹn dùn dẹ́ pé bóyá tá a fẹ́ lọ execute tá a fẹ́ lọ ṣe yìí, ẹ calm down, ẹ calm down.
To come out and say The syringe that the police saw in Mohbad's house, he said after some couple Someone is
Ẹ ṣe báyẹn sọ. I'm from Ondo State now.
Siri, Abi, Anita, how did you pronounce syringe?
I'm from Akure North. I'm from Iju Ita Agbolu. I'm from Iju Ita Agbolu.
Anita, how did Josie
Eh?
Very close to Ekiti o.
pronounce syringe? Syringe.
My house, my house to Ekiti is not far o.
Ẹ̀ Ògbólúlẹ̀ Ìbíjù.
I'm Iju, Iju lèmi Iju.
Ṣe bẹ́ẹ̀ yìí náà after tó ti kúrò lu yín náà lọ sílùú bàbá náà.
Ẹ̀yin lẹ mọ̀ ẹjọ́ tẹ fẹ́ rò. Ẹ ṣáà lọ ṣe ẹ lọ execute bẹ́ẹ̀ ẹjọ́ lẹ̀kọ̀ fẹ́ máa rò mí. Ẹ lọ ro ẹjọ́ yẹn lọ́dọ̀ bàbá yẹn nísinsìnyí báyìí.
Gbèsè ọ̀rọ̀ yìí.
Oh, you're from Itagbolu? Wow, I'm from Iju.
Even if it includes doing a phone forensic on his own device,
Oya, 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 ẹ ṣe ti plan, ẹ ṣe ti calm down.
Including
A máa gbọ́ yín o, ẹ má lọ fọkàn mú bẹ́ẹ̀, a máa rẹ́rìn-ín bíbá yẹn, ẹ má lọ fọkàn kẹ́ mute bíbá yẹn, kẹ́ má gbọ́ nǹkan tá à ń sọ bí.
Needs to be done. And Baba also went ahead and
Ìyẹn sì ń sọ òyìnbó ṣì òyìnbó òfò.
Count.
Ẹ jọ̀ọ́ náà.
He said
Ẹ tún cancel request yín, kẹ́ tún send kẹ́ lè wà lókè.
By the time the result will be read, To unveil
Padà.
Ẹ cancel ẹ kẹ́ tún send.
So many things concerning justice.
Ẹ ti send padà sí òkè.
Padà fẹ́.
A long,
Ẹ kó lórí burúkú yìí kó sọ̀rọ̀ tó olóṣì olóṣì ló máa ń gbà wọ́n yẹn.
Did did you hear what Josie said? He said justice for Mohbad is coming to an end.
But Baba also said
Ìyá kó má wọrí kó tó come to an end, ẹ jẹ́ kó jẹ́ ká aráàlú ẹ̀ wá bá sọ̀rọ̀ náà. Aráàlú ẹ̀ bọ́.
And she's from the same Ikere o. She's not just from Ekiti.
Ah, ah.
She's from his village.
Ìkẹrẹ o, mi sọmọ Ìkẹrẹ o.
Àní àní pé
No, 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 no. I'm not from Ìkẹrẹ o, Ọlọ́run jẹ́.
Oh, you're not from Ikere.
Rọ o, rọ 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 rọ. Ẹ má ẹ bá sọ̀rọ̀ mi.
Okay.
Ah, no, no, no.
You rebuke Ikere.
ẹ ẹ
Ó yẹ ká mọ̀ pé ìlú wa àti Ìkẹrẹ ò kì í ṣe. So no, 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 I'm not from Ìkẹrẹ.
Ẹ kò sí wàhálà, ẹ má wọ ẹ̀yà má wọrí.
Eh, you shall understand the language.
Èdè kan náà èdè, exactly, èdè kan náà lè jọ ń sọ, ẹ má wọrí, ẹ ṣáà calm down, ẹ má cancel, ẹ má tún.
Maybe maybe standing is actually Muyiwa's sister. Muyiwa's sister.
Ọlọ́run á jẹ́ kẹ́ jẹ́ mú ìwà sísà tẹ́ ẹ̀ bí lórí fẹ́wẹ́ jẹ́ sọ̀rọ̀ fún yìí o.
Ìkébé ni ìké, ẹ máa gbé ìkébé ni kọ́ lọ́run ya fọ̀run ẹ mọ̀ pé èpè wọn ní.
Ẹ má tẹ̀ fi standing on the promise bínú o.
I would like to say
Ẹ máa gbọ́ standing up prayer ṣe mọ̀ pé èpè wọn ní pé Ọlọ́run ya fọ̀run fún ẹni ni àbí bàdàn máa ń sọ ọ̀rọ̀ yẹn náà, ẹ sọ fún mi.
Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn is an abomination, so ẹ má sọ pé mo family wọn. No, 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 I don't like it.
Ó yẹ kì í ṣe ẹ ń ṣe family wọn àti gbọ́, but èpè tó máa ń ṣe ní Adó yẹn tó máa ní Ọlọ́run ya fọ̀run fún, àbí kí ló máa ń sọ yẹn náà, kíní kan ya fọ̀run fún èèyàn kan.
Also to continue that he wants those individuals to come out
Ẹ ẹ sọ̀rọ̀ náà, ẹ máa sọ pé ẹ máa èpè yẹn ẹ máa ṣẹ́ fún Ìkébè super Ìkébè ni
are actually working.
Àmì Mi kì í ṣépè o.
káyà di ọ. Ẹ
Tó bá ti délé pè ní mi ní lọ, mi ì ṣépè.
Ẹ ṣe pé bọ ọ̀rọ̀ rí wọn lé ní náà, ọ̀rọ̀ rí wọn lé ní.
Ibi màá mọ nǹkan tí màá sọ tí bá débẹ̀ sílẹ̀.
Ẹ ṣọ́ ẹ má lọ fọ́kọ̀ fún bẹ́ẹ̀ o, mi ò fẹ́ wò ó.
Ọjọ́
Be as the spirit
Ọjọ́ mo tẹ̀lé Yọ̀mí.
Má já yín bọ́ mi báyìí o.
leads. Bolly B, Bolly B, just leave her as the spirit leads.
Ọjọ́ mo tẹ̀lé Yọ̀mí lọ. Ọjọ́ mo tẹ̀lé Yọ̀mí lọ.
She will, she will, she no go fuck up.
Ó yá, kò sí wàhálà, àti àti sọ fún wọn already.
She no go fuck up.
Kí a máa gbọ́.
She go make us proud.
Kọ́lọ̀ máa tì yín lọ o. Olúwa máa tì wọ́n lọ. Hey, máa tì wọ́n lọ. Hey. Olúwa máa tì wọ́n lọ. Hey, máa tì wọ́n lọ.
To reach it
Like, I can't wait to hear.
The officer we met at Panti yesterday.
No, me Shama Adamolekun. But Adamolekun is actually my very, very close family friend.
I've always been saying Baba is not looking for justice.
Adamolekun family is actually my close friend family. Like Adamolekun to my house is not so far.
Why he is in this is because he wants justice for his son. And before now, Baba has said that even if this, if
Ah, olórí burúkú ọmọ òfò yìí ṣì ń sọ̀rọ̀. Jésù.
Ọlọ́run ò ṣe o.
Ẹ ṣáà máa ẹ máa cancel request ẹ̀kẹ́ tó máa tún send.
That Mohbad will stand firm to make sure that justice is served.
Kí ni gbogbo eléyìí? Ó tún ní date of birth ṣé ẹ ṣí èrè ni Amazon ẹ fi mí lẹ́nà.
And he also went ahead and say, if you make money, and this is a strict warning to everybody as far as justice Mohbad is concerned, whether you are a host, whosoever it is that
Oh.
Justice of Mohbad yóò ti kọ́ mi ní kọ̀kùkọ̀.
you are in justice Mohbad, Baba said, and
Ẹ́
Ẹjọ́ òṣì lélẹ̀ kan ọ̀rọ̀ ẹjọ́ òfò ni. Ṣé kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, à ń bọ̀ wá bò báńdì pẹ̀lú èdè burúkú èdè burúkú tẹ́ni overcome in a hurry.
that if you use that you are from use the same money to work, then the war on the wrath of God is coming on you. And some people claim that, yeah, how can a prophet Be cursing. And Baba reminded them also that being a prophet is a territorial commander, is a spiritual territorial.
That is a nuisance. So how did he cram all the things Josie said?
Everything Josie said, I can remember now.
Whichever one that you want,
Ah,
Why can't you remember?
the one that you
well, I can't remember because I'm not interested.
is a territorial.
Maybe that's why I can't remember.
Because you used to lick honey.
If you pass your boundary, you pick any side of the sword that comes to you.
Amazon ṣe wà alright àbí kí ni gbogbo eléyìí báyìí?
Also, Baba said also that he has not employed, that people kept on saying, "Oh, Baba's bloggers, Baba's bloggers, Baba's bloggers." He said he has never employed the service of any bloggers since Justice for Mohbad started.
Of any bloggers.
Those that are doing it are doing it for the love of Mohbad and for the love of justice.
Hi.
That's why they are doing it. That he has never employed anyone, but those that are supporting him are supporting him for the love that they have for him and for the love that they have for Mohbad. He also said he wants everybody to be careful. Going back to his introduction, he said he wants everybody to be careful that as we are moving closer, closer to this justice for Mohbad, there are wolves in the midst of sheep, and these wolves are self-centered. These wolves are money hungry. These wolves are fame hungry. These wolves are title hungry.
Me is the wolf.
These These wolves are position hungry, and
Wow.
I'm hungry.
they can change narratives. Whatever it is that did not happen, they come out and they change the narratives into another thing.
I've been purging o. Hey, ẹ wá gbà mí.
If they see white in the inside, they come to the general public and tell them it is black. If they see black in the inside, they come to the general public and tell the general public it is white. And in conclusion, Baba said, and I quote, that God has assured him, and this is a message to everybody in Justice for Mohbad, that God has assured him that Justice for Mohbad is going to be served, that Mohbad is going to get justice. And in the same line, the son, which is our own Dr. San, Dr. Wahab Shitu, SAN, has also assured him that this justice is going to be served, and we are going to do everything necessary that those people who are The crime of Mohbad, they do not go scot free.
Dr. Adéìwà Àbùsùtù. Dr. San.
So, ladies and gentlemen, we'll be bringing people up shortly. And before we bring people up, please, I want us to recognize one thing, that this platform, this Baba's platform, there are some things that we can do on our own platform that we cannot do on Baba's platform. There are some questions that we can ask on our own platform that we cannot ask on Baba's platform, because Baba is a face of justice for Mohbad, and we need to protect that. So when you are coming up, please recognize that there are some things we do on our own platform that we cannot do on Baba's platform. I want to appreciate everybody. We have Mr. Muiwa in the house, and we also have Barrister Olaide in the house. I will be bringing people up for them to ask questions. And we need to say this also. Please, if you are being stopped from asking a question, do not see it as an offense. Do not pick on an offense on that. Just see it as a way that we are using to protect what we are doing here. Baba is a face of justice for Mohbad. Baba is a pillar in justice for Mohbad, and nothing, we should not allow anything to touch that pillar. Thank you. Thank you so much, ladies and gentlemen. We'll be bringing people up now. But before we bring people up, Mr. Muiwa, you want to say something, sir? Hello, Mr. Muiwa, are you there, sir? Okay, while we are waiting for Mr. Muiwa, Mayowa, you can unmute the mic. Mayowa, why unmute the mic, Baba? Unmute Baba, that is mic. Yeah, thank you.
Hello.
Yes, sir. We can have you.
Okay. Oh, yìn ọ́ lógo.
Ta ni ẹ?
Tó bá yẹ kí n bọ́lẹ̀ fún yín.
Mo yìn ọ́ lógo.
Ta lélẹ̀? Wọ́n ní kó ask question, lọ kọrin. Irú rubbish wo lélẹ̀?
Ibi tẹ́ wá dé.
What I singing.
A mọ̀ pé a lè
Where is Boiling B?
A yìn ọ́ lógo.
Bọ́lẹ̀ ń bẹ̀ o.
Mo ti bọ́lẹ̀ ńbẹ̀ inú mọ́rìwá yìí lè nǹkan.
Yeah, standing on the what? Ẹ jọ̀ọ́, ẹ má lọ sórí platform wọn. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń lo kíní against wa jù wípé a máa ń disrupt wọn, a máa ń disrupt wọn tó bá wá justice or something like that. Ara nǹkan tí King White náà lọ ṣe nìyẹn. Ẹ wo ti mọ́mí ti Yẹmí Ṣìtù náà, wọ́n sì ń lò yẹn ní against wa, wọ́n là ń disrupt justice. Ẹ jẹ́ kán wá justice wọn bá ṣe fẹ́ wá. Ẹ jọ̀ọ́, Ẹ má lọ bẹ́ẹ̀ lọ béèrè question lọ́wọ́ wọn.
Máa ti ní.
Ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá wù wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Àtìlẹ́yìn.
Mo rò pé bóyá Bọ́líbí máa understand nǹkan yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má lọ.
Àtìlẹ́yìn máa ti ní àyìnlọ́ o. Good morning, good afternoon, good evening, ladies and gentlemen, wherever you are. I thank every one of us from the first day that this
Ta ló bọ́lẹ̀?
Mo ti kúrò lọ́dọ̀ bàbá o, mi ì like bọ̀bọ́ yẹn, mi fẹ́ máa wà pẹ̀lú ẹ̀.
A ti gbọ́, a ti gbọ́ ìyá Èkìtì. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Every member of the world, every both male and female, old, young, youth, the people that stood out, that came out, that make this possible.
Bọ̀líbí, come back o.
Where we are today, if not because of the public, if not because of the people in the whole world, in Nigeria,
Ẹ jọ̀ọ́, ẹ gbé Bọ́líbí padà wá sókè. Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Bọ́líbí tẹ́ bá
outside Nigeria, all over the
Mo ti send request sí, ó ń bọ̀.
ṣe tán.
If not because of our efforts, where we are today, we will not be there. We are still shouting, Mohbad must get justice. It's not because of Baba Mohbad. It's not because of the Aloba family. It's because the whole world stood firm and said enough is enough. And then they want to use this one, this case, to send a signal to the authority that be that Mohbad might have been died, Mohbad might have gone. But the truth of the matter is that so that such a thing will not repeat itself again. That is why everybody stood still, stood on the ground that Mohbad must get justice. Justice denied, justice delay might be justice denied. But in this case, everybody stand up and said, come on, no matter what, where the forces is coming from, we will get justice. We are getting to 2 years, almost going to 2 years that Mohbad has passed on. And then the case is still rejuvenating as if Mohbad just passed yesterday. It is nobody's power. It is God and the people of the world who stood beside, behind the family that Mohbad must get justice. I'm thanking both the king and the queen that stood still that Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice. Bí àwọn èèyàn tí wọ́n wà nílé bí wọ́n ti ń sọ agbára, all the people in the house, everywhere they are going to, everybody they know, who irrespective of who they know, but the whole world knows somebody who is more than the people they know, the creator of universe. He has spoken that we are going to get justice. It will be a pity if people that surround the person that meant to be the champion of justice for Mohbad, it will be a pity when you will put your eyes when at the end of the day we get justice. Wunmi Cynthia Adebanjo, You meant to be the first runner of the person that is fighting justice for Mohbad. You are the second in command. I will keep on saying it. That young man serve you diligently. He protects you. He give you everything that meant to be given to a friend, to a wife. He gave you when he was alive. In the return, what did you pay? What did you use to pay him back? To those people who are supporter of Wunmi, I want to throw some question to you. If Mohbad were your family, if Mohbad were your son,
Give what? Ọkọ tí ò ṣí ṣọ́ọ̀bù fọmọ, tí ò fún ní business, tí ò fún ní life, owó ló pump s'account ẹni tó fún ní everything. Bàbá ẹ̀ tó fún everything náà ló gbà fún yẹn náà.
Yá gbọ́ question rẹ̀ náà, á dá a lóhùn later jọ má.
Pé wèrè ló sọ pé ó ya wèrè ni, ó mu gbóyò ni.
Die.
Gave you everything.
What is the reason why they were given medical reports and then they refused to give it to the father of the deceased? Is it because the medical report revealed?
So you this fucking dumbass, was that what killed your son? Was that what killed your brother, your so-called whatever you called Mohbad, however you called Mohbad to be to you?
Àbí Mohbad
Was that report what killed your family?
Ẹ jẹ́ lè bá a dá lóhùn dáadáa.
What are you saying?
Mohbad fọmọ ẹ ní wàhálà nínú ayé ẹ̀.
That's the question now. Kí lẹ tún fẹ́ gbọ́? Ó ní why report lẹ̀?
Kí ló fẹ́ sọ tó fẹ́ gbọ́ náà? Kò fẹ́ dáa fún ni kókó sí lọ.
That's the question now. Ṣé nǹkan tó pa nìyẹn?
Question
Ọ̀dẹ̀ ni ẹ̀mẹ̀, you're asking a very dumb and stupid question.
Ìjà tí ṣe bọ́n ti lọ ṣe autopsy wọn kán dẹ̀ dúró.
A dumb and very stupid question you're asking. Tó bá yẹ pé kinní kan kinní kan, kí ló pa èèyàn làwa sì báyìí fún? Ṣáà fún nonsense
Ṣe bọ́n tẹ̀ ti lọ ṣe kinní kán dúró bàbá kan tó ń sọ
Ṣé wàhálà tó gbé sọmọ ẹ láyé nìkan tó everything tó gbé fún àbí?
Nonsense question. Imagine.
Wàhálà tó gbé fún ayé ẹ̀ tó ń lọ kiri, òun àtọmọ ẹ̀ tó ń dààmú kiri látijọ́ ẹ̀ for over 2 years, nǹkan tó gbé fún ayé ẹ̀, tí ẹ ya wèrè ni. Ẹ kó sílẹ̀ kórí burúkú lọ́jọ́.
No, Godson, Godson, Nǹkan tí eléyìí ikú yẹn fẹ́ establish ni pé that's the reason tí Josie ò fi gbé sí mọ́ṣúárì.
Jẹ́ bí everything.
Ìgbà tí wọ́n reject ẹ̀, no, ìgbà tán béèrè death something, maybe death certificate or anything tán béèrè lọ́wọ́ ẹ̀ mọ́ṣúárì, ṣó béèrè lọ́wọ́ àwọn tó gbé lọ sí hospital?
Pé ṣó wà lọ́wọ́
Ṣó béèrè lọ́wọ́ ẹ wípé ṣó wà lọ́wọ́ wọn? Ṣó béèrè?
Wọn ti ya wèrè.
Ó fẹ́ new angle, ó fẹ́ twist kìíní yìí padà ni. Nothing is going right for them. Let's listen. Oh. Wà emotional báyìí bàbá yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn lè ní olòṣì ni wọ́n. The money you collect, the money that you are spending today, ó máa dohun ìtàn tó bá yá. But search your conscience. If Wunmi does not have anything that is covering, why did you not that report?
Ooo, irú rubbish wo lélẹ̀ báyìí?
She had the audacity to come out and said because Baba went ahead to go and bury Mohbad, that is why we couldn't have anything on autopsy that the government did.
Ẹni tí
You went to university. In this era of scientific proving that ordinary bone, they will use bone to prove what.
Ẹ ti lọ ṣe tiyín ṣe bẹ́ẹ̀
Ó bẹ́ẹ̀ ti lọ ṣàtọ́sì tí yín, àbí kí ni wàhálà bá ìwọ lọ? Kò ní kẹ́ sọ̀rọ̀ pa kí ni mọ̀, you've done your own, ẹ wá kà á fún wa. Ah.
So kí ló dé tẹ̀ ń wá emotional? Kí ni yóò yé mi? Ẹ máa ń pẹ́ wèrè làwọn people yìí. Ẹ jẹ́ àgbọ̀ wọn. Kí ni wọ́n fẹ́ sọ?
You are blaming the whole thing on your father-in-law. It's a pity the kind of family you came from. It's a pity the kind of people that gave back to you. It's a pity the lineage you came from.
Nílèjì èwo tún ni nílèjì? Kí ni nílèjì?
You have the audacity to be from to the other.
Lineage.
Lying. Continue your lie. The nurse has make it emphatically said that two hospital that you took Mohbad to before he was buried, a report was issued. Where is that report? As of today, if police were working, those are the area that they should be looking into.
Múyìwá, ṣé report ló pa Mohbad?
It's not, it doesn't have anything to do with Mohbad. The police has emphatically said they cannot leave what happened to Damola to Mohbad.
No getting it. They are preparing their defense against the autopsy results.
Exactly. Oh, àwọn people yìí, tẹ́ ẹ̀ bá get, tẹ́ ẹ̀ bá ti mọ̀ wọ́n, ẹ máa máa pariwo ní all the time. You should know what
What is the defense they are preparing? Where is the defense here?
Things are not going their way. Therefore, they have to
Yeah, so they are preparing their defense. Like then when they read the autopsy result, they will now say it's Wumi.
Already
Wumi did not release the doctor's report for them. That's why they are not getting the results.
What has doctor's report got to do with autopsy that they want to read? Ẹ calm down, ẹ calm down.
They did not take him to the mortuary.
Ẹ jẹ́ ká gbọ́ wèrè tí wọ́n sọ.
Ah.
Wèrè àwọn eléyìí jọ lójú tèmi ò mi mọ nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu tiwọn lẹ́nu wọn.
Gan wèrè ni wọ́n jọ fún mi because preliminary report tó ń pariwo yìí, the police have said what happened in the two hospitals that they went to, the clinic àbí hospital tí wọ́n lọ, gbogbo ẹ̀ ni wọ́n ti document down.
Nothing is being done.
So what is he saying now? So that's why you guys should, yeah, ẹ kò ní ìdí kẹ́ máa fò, ẹ̀rín ni kẹ́ máa fi wọ́n rẹ́. Ayé wọn bàjẹ́ bí wọ́n ṣe wà yẹn.
Also brief The whole world where we are.
Ẹ̀rín ni.
Múyìwá, mo kàn fẹ̀rín sí ni pé ah ah, àgbà yahoo gidi, olórí kodoro.
The nurse
Tóyìn, say that again. Olórí kodoro.
Àgbà yahoo gidi ní Múyìwá, olórí kodoro.
Ẹ ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ náà.
Pípò yìí Apọkọjáyé nìyẹn. Nǹkan tí wọ́n fi ẹ ní empathy kankan níkànnì yìí.
In order to prosecute Spending. But the people, all other people in the house, you are neglecting them. That is the reason why Baba has gone to court to challenge both the DPP, the Attorney General of Lagos State, and then the magistrate court itself. So the case is in court. They cannot go on with that prosecution until the coroner inquest finish its evidence, and then they will present it to the DPP. And then the DPP, the law of Lagos State, also mandate them in any murder case. They have to listen to everything that happened in that coroner inquest. The nurse has emphatically said that when he was leaving that house, Mohbad was alive. She said she left Mohbad alive. It was when they were outside the house in the pharmacies that they called them. So what happened between when the nurse left? So all the lies that all of you, you are lying. When we get to court, you will come and prove it to us. One thing I know is that all of you in that house, there's no way you are going to escape. It is emphatically fact. Adura has said it. The last person that fought with Mohbad is Wumi. Spendi has also said it. The last person that fought with Mohbad is Wumi. The nurse has also came out and said he's not the one that killed Mohbad. Evidence has shown that when he left the house, when the nurse left the house, Mohbad was still alive. So somebody must take responsibility. Wumi, Cynthia, we will still ask you what killed your husband. You have said you know a lot. The lot you know, you will come and say it at the right time. I rest my case for now.
Thank you so much, Mr.
But ẹ má bínú o, ìgbà wo ni nurse sọ pé nǹkan ló ń pa Mohbad? When did the nurse say that?
That's why we keep laughing. Even their own son asked the nurse bluntly, did you know your actions killed Mohbad?
You want to say something?
She said yes. That accidentally, right? I'm not quoting her directly. Something along that kini. So why are we kini here? And ayé wọn ti bàjẹ́. Yomi ló bà ayé wọn jẹ́. Yomi.
Ẹ jọ, ẹ ní sùúrù, kínní kan ò yé mi o. Wọ́n ní Jose make affidavit pé 11 ni ọmọ òun kó.
Thank you.
Náà èwo ni Múyìwá tún sọ yìí?
Ó ní nọ́ọ̀sì tún fi Mohbad ilé alive, which is Monday, right?
We'll start now.
Yes, it doesn't mean he's not the one who killed
Àbí which is Tuesday? Ṣé kò tún ṣe Monday ni Mohbad kú mọ́?
Ṣe rí ẹ̀hẹ́ Ọtúnba sẹ́yìn náà rí ẹ wo àwọn people yìí ẹ̀yin ní ká máa rí o.
Ó lè má jóun ló kọ́ o, ó lè má jóun ló kọ́. Irú ẹni tó sún èèyàn báyìí tó dẹ̀ lórúkọ ẹ̀, ẹ má jà believe narrative wọ̀nyí.
No. Òun sọ pé the nurse said she left Mohbad alive.
Alive on Tuesday.
Nurse also proclaimed that she was there on Tuesday the 12th, which means Josie is lying in this case.
No, eléyìí tán sọ pé Jòsí kọ update pé ọjọ́ Monday yẹn ni mò ń sọ.
Àṣebí Josie, wọ́n ní Josie fẹnu ẹ̀ sọ pé ọjọ́ Monday lẹ́kọ̀ọ́.
Ah, Ọlọ́run o, ẹlẹ́mọ̀ṣọ́ gan o, ẹ ká gbọ́ nǹkan tá à ń gbìn sọ náà.
But sir, ìbéèrè kan ṣo lèmi ní o, orí abiyamọ lèmi. Wọ́n ní wọ́n gbé àdúrà lálákọ̀ọ́kọ́, gbogbo ala right, but why tí wọ́n tún ṣe gbé ọmọ yẹn ní àná sà? Nǹkan kan ṣe tèmi fi gòkè nìyẹn tí mo dẹ̀ fẹ́ kí ẹ tọ̀nà náà ẹ̀ fún mi sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Lórí ohun tí wọ́n fi gbé ọmọ yẹn.
Bàbá.
Àkọ́kọ́.
Bàbá.
Yes, sir.
Ẹ bá ẹ yẹ kí n dáhùn náà.
Okay.
Yeah. Ìdí tí wọ́n fi gbé Àdúrà lánàá is not because of Mohbad case. It's not to find what killed Mohbad. It's not to know. It's not to verify what killed Mohbad. The reason why Adura was in that police station yesterday is as a result of using his phone, according to them, that he wanted to use his phone to get money from Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of Mohbad case. Because the police have come out and say there is no link between Mohbad die and the issue of is it a forgery or whatever they want to call it. And then Mr. Yomi also knows this too. At one point in time, he himself argued with the police that they must marry the two together. But the police has let him know that no, the case they are treating Damola and Adura on does not have anything to do with Mohbad. What it does is that they are using information to get money from Yomi, Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of what time Mohbad. Let everybody get that clear.
Okay, sir.
Thank you so much, Ms. Alabama, for that wonderful one. Yeah, we appreciate you. Thank you so much. Ladies and gentlemen, please, when you come up, straight to question, and we appreciate that. Sexy me.
Alẹ́lẹ́ ìròjọ́ lábẹ́ fún wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́.
Good evening, everybody. Daddy, Mr. Good evening, everybody. Barrister Laide, Mr. Muiwa, good evening, sir. Daddy Mohbad, ẹ kọ́lẹ̀, sir.
Ẹ kọ́ lè máa.
Ẹ ra sir. Daddy Mohbad, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ dárayá. Ọ̀tá ló máa ronú, kò sí ìrònú lọ́rọ̀ yín mọ́. Tó bá jẹ́ ẹ mọye ọmọ tí Ọlọ́run fi ta yín lọ́rẹ nísìnyí, at least ó yẹ kínú yín máa dùn díẹ̀díẹ̀. Ara Mohbad ni wọ́n pa, wọ́n ò pa ẹ̀mí. Wọn ò pa ẹ̀mí Mohbad. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ àtàwọn irọ́lábí, wọ́n rò bóyá case yìí máa tán, pé ó máa sú everybody lọ́dún tó kọjá ni, that's 2024. Wọ́n ò mọ̀ pé 2025 yìí, ọjọ́ ẹ̀san gangan ni, ọjọ́ ẹ̀san ni. Wọ́n ti wo ibi tó tún fẹ́ parọ́ mọ́, wọn ò rí.
Torí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe tún pè yín lánàá. Ọlọ́run ló dìídì wà lẹ́yìn yín, bàbá Mohbad. Ọlọ́run ló wà lẹ́yìn yín. Ipa ayé ò ní ká yín o, ipa ọ̀tá ò dẹ̀ ní ká yín. Ẹ̀yin là ń wojú ẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin là ń wojú ẹ̀ ká tó máa ní our best father of the year. Ẹ dúró, ẹ dúró tán ni. A dẹ̀ rí yín ní bàbá òótọ́, bàbá òdodo. Ẹni tó bá wá ní ẹ̀ kì í ṣe bàbá, ẹni ó mú bàbá wọn jáde ká yẹ̀ wò. Ẹni ó gbé bàbá wọn síta ká bá wọn analyse bàbá wọn, bàbá Mohbad. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Àwọn kan wà, iṣẹ́ owó ló ń ṣe. Àwọn kan wà, iṣẹ́ ẹnu ló ń ṣe. Àwọn kan wà, wọ́n kàn bímọ ni, wọn kì í ṣàbíamọ. Ẹ̀yin bímọ, ẹ tó àwọn ọmọ yín ni. Nínú ọ̀rọ̀ Mohbad gan, ẹ mọ̀ pé ẹ tọ́, ẹ tútù tọ́. So ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Ẹ má jẹ́ kẹ́rù yín bá. Ọlọ́run wà pẹ̀lú yín, bàbá Mohbad. Ojú yín, mo fẹ́ kẹ́ máa rẹ́rìn nígbà gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mohbad ò kú, ara ló kú, ẹ̀mí ò kú. Ọlọ́run dẹ̀ ti fọ̀pọ̀lọpọ̀ ọmọ ta yín lọ́rẹ. Ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ fún yín, Daddy Mohbad, kò sí rònú kankan lára yín. Ẹ̀ ń kọrin sìn, tẹ́ bá wojú àwọn èèyàn, orin tẹ́ kọ last, many people fẹ́ máa ké. Many people gbé nǹkan tó ń ṣe é lẹ̀ tó fẹ́ máa ké ni. Bàbá ni yín, bàbá tó dẹ̀ ń dúró ti bàbá ni yín.
Ó dàbọ̀, tí láìpẹ́ bá parí màá padà wá. Ẹ ṣé o, àwọn eléyìí ò ṣe é ṣe o.
Olófo dẹ̀ ló máa ń bínú ológo. Bàbá Mohbad, ológo ni yín, ológo ni yín. Ọlọ́run kò ní kó pa ara Mohbad ni. Mohbad òkú, kò dẹ̀ fi yín sílẹ̀, kò dẹ̀ lè fi yín sílẹ̀. Bàbá Mohbad, please, you need to be strong. Ẹ ní láti dúró. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run dúró tì yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe ti gbọ́ sà? Please, you need to be happy. Ẹ̀kọ́ nǹkan tẹ bá wà tẹ máa rẹ́rìn. Táwa bá tún rí smile yẹn, inú wa tún máa dùn, inú wa máa dùn. Bàbá Mohbad, please, you need to be happy. Lóòótọ́ ó máa dùn yàn bọ́, ẹ máa gbé kúrò lára. Ara ló kú, ẹ̀mí òkú. Ẹ láwọn ọmọ lẹ́yìn, ẹ láwọn ọmọ lẹ́yìn. Àwọn èèyàn dúró tì yín, bàbá Mohbad. Àwọn èèyàn dúró tì yín, àwọn èèyàn fẹ́ràn yín. Gbogbo ayé ló gbàdúrà fún yín lójoojúmọ́, Daddy Mohbad. Ẹ má rò bóyá Mohbad kú. Mohbad ò kú o. Wọ́n rò bóyá wọ́n lè pẹ̀mí, wọ́n ò lè pẹ̀mí Mohbad láéláé. Ah, àwọn ọgọ́ máa mọ ibi tára wọn kù. Wọn ò mọ̀ pé ó máa tó stage. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ó máa di bí ni, wọn ò ní dánwò àtọ̀. Wọ́n ti ṣe tọ́kójú wọn tó já, wọ́n ti ṣe tọ́kójú wọn tó da. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín sà. Ikú ò ní mú yín lọ. Best father of the year, we celebrate you, sir. We appreciate you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ máa fẹ̀rín sójú yín. Ẹ jọ̀ọ́ sà, ara ló kú, ẹ̀mí òkú. Ẹ jọ̀ọ́, ẹ rẹ́rìn. Àwa tẹ́ ẹ̀ rí ìyàwó ọmọ yín náà ní ìgbà gbogbo la wà pẹ̀lú yín, àdẹ̀ máa máa wà pẹ̀lú yín lọ ní. Daddy Mohbad, you need to smile always. Ẹ máa rẹ́rìn. Tẹ́yìn bá ti ń dárayá, wà lẹ́yìn yín. Ọ̀ tí bí fọ́fadà anybody dá, wọn ò tí bully. Ẹ wò gbà tó ti ń pe bàbá Mohbad eléyìí, bàbá Mohbad eléyìí. Ẹ wo iye àwọn èèyàn tó ti parọ́ mọ́ wọn, parọ́ títí wọ́n tún parọ́ mọ́ àwọn tí ò sí Nàìjíríà. Ẹ tó bàbá Mohbad, ẹ jọ̀ọ́, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Wọ́n rò bóyá àtòkú alọ́ba àtàyè ọlọ́ba, wọ́n rò bóyá àwọn làwọn ní, but Ọlọ́run ní rárá, wọn ò lè lẹ̀mí alọ́ba. So mo fẹ́ kẹ́ dúró digbí, Daddy Mohbad. Ẹ léyàn lẹ́yìn, ẹ̀dẹ̀ lọ́lọ́run. Ẹ ṣé sà. All the gifters, thank you. God bless you. We love you, Daddy Mohbad. We love you, sir.
Thank you very much. Thank you. Thank you.
Thank you so much, Sexy Me. Thank you so much. Ladies and gentlemen, I understand the fact that there's a feedback. That is because they are using a big speaker there for so it's the speaker that is receiving, so in turn is sending it back to us. So maybe the next live stream, the echo will be reduced. It's a speak. There isn't a big speaker there, so it's the speaker receiving the sound and is sending it back to us. So let's manage it for today. Thank you so much. Thank you so much, Sexy Me. Three Crown, are you there? Three Crown, are you there?
I'm here.
Three Crown, are you there?
Yeah, can you hear me?
Okay, you can go ahead.
I hear you, ma. You're welcome.
All I can say is, Daddy Mohbad, we're so proud of you. We are really, really proud of you. And at this point, I could just say you have to be proud of yourself as well. You made me remind every each time. I've never spoken on TikTok before. This is my first time.
And but I've been following this program, and it is quite unfortunate what really happened. But believe you me, you're gonna be okay. And everybody, I'm really, really sure that everybody that are behind this struggle, we are strongly positive that the justice will be served. I'm so emotional right now, but I believe that is how Nigerian is. That shouldn't be a surprise to anyone, whatever that is going on. But at some point in future, it could be a change of government or anything. I believe Mohbad is going to get justice. That is very, very sure because the spirit is fighting very strong for it. Daddy, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Can't you see the struggle? Can't you see a lot of people behind you? Can't you see the struggle? Can't you see? Forget about any negativity, any negatives report here and there. They are just distraction, mere distractions. If Nigeria didn't give you justice, believe me, international bodies will make sure this serve as a precedence. This is terrible. This is terrible. I don't know what to say. I've got no question, but I just want you to know that people that are behind you are not fake people. They are real people. Àwọn abiyamọ gidi. I've lost my dad 13 years ago, but to be honest, each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pained. I feel pained. Kí ló dé? Ṣábíyamọ ní gbogbo àwọn, ṣé Yorùbá ní gbogbo àwọn tó jókòó sórí app yìí tí wọ́n ń sọ̀rọ̀ against the issue yìí? Please, Baba, be rest assured that you're going to get it. It might not be during this administration because I understand how Nigeria rolls and I believe everybody knows how that country is rolling. But Mohbad fún alára ẹ̀ á gbé èèyàn dìde tó máa jà fún kinní yẹn. Kí gbogbo wọn, I know it's beyond what any human can or anybody tí gbogbo wa jọ gbogbo agbọn àmọ́ tó ṣe máa rí. But it will come up. The justice. That's all I've got to say, sir. I don't want to take too much of your time or any other people, but ẹ fọkàn yín balẹ̀, sir. And to all those people that are against this struggle, kóníkálukú, I don't know, mi ò mọ nǹkan tí mo lè sọ, but kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní jèrè ẹ̀.
No na, ó yẹ kó mọ̀ pé mo lè tẹ́tí ẹ̀ pàdé mi, mi ò kàn gbádùn kan tó ṣe, ó ti ń rí mi lọ́kàn.
Godson,
Where you come dey go? Èmi ò bá yín wò ó, èmi mọ̀ ń ṣe nǹkan mi mọ̀ ni.
Godson,
Ẹ Ọ̀túnba sà.
Godzone ò tó bẹ́ẹ̀ kó sọ̀kalẹ̀.
jọ ṣé wàá bá ń béèrè lọ́wọ́ brọ́dà ẹ nígbà tó ṣì wà lórí death certificate.
Kí ló fẹ́ sọ̀kalẹ̀ fún?
Ah, Yomi wà live.
So,
Èmi ò
Ẹ gbé wa lọ sọ́dọ̀ Yomi jàre àtàwọn team àdúrà.
nọ́ọ̀sì wá sí nọ́ọ̀sì wá sí inquest, ó ní DJ Bami ló gba death certificate.
Àwọn ọmọ tó ń sọ.
Ẹ nà.
Lọ́ọ̀yà wa ó ní àwọn àti DJ Bami wọ́n lọ gba death statement.
I don't know why they are still calling Wumi's name.
Ìwọ èwo tó wá ní ariwo yọ̀rọ̀ Wùmí tó tún ṣe ń
Everything is Wumi.
Wùmí Wùmí mi ò mọ everything is just they want to make everything about Wùmí.
wípé báwo ni everything ṣe wá jẹ́ Wùmí, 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 Wùmí?
Godzone, did you get what they are trying to say there? That when the nurse, you hear me?
I can hear you, I can hear you.
That when the nurse injected Mohbad and he started reacting, that she ran out. So what did Wumi do?
Yes, na
What did Wumi do to the nurse to Mohbad before the nurse came?
yeah, you know Muyiwa is not very alright now.
I said these people are mad. I said that But the nurse said she left Mohbad in that house alive.
Yes, na.
But this same nurse testified that Mohbad died in the car.
Yes na.
So
I don't
But we all know they like to cherry pick.
you can see that
Now they pick what suits them.
Muyiwa has mental problem. Wumi, all of you now
Yomi ń bá yín wí o, Yomi is talking to you bro.
Oh yeah, let's hear.
Adé nìyẹn because tó bá dé stage kan, àwọn eléyìí, àwọn tó wà ní position yìí, wọ́n build the career wọn. No be any son gave them the career. No be anybody gave them the career. Their parents, they are Nigerians, and they know why they went into police force. No be anybody will tell them, "Oh yeah, go and compromise and put stain on your career, on your reputation, and at the same time do everything to ensure that that innocent boy in that morgue will not get justice." I want to, whoever is trying the nonsense is not going to work. I can tell you for free. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ikú sáré o. Because me as a person, mo ti sọ fún wọn, I've told you guys, feel free to do whatever you think you can do. Ẹ̀yin lẹ́ ń pa èèyàn. Engage whoever. You people be killing whoever you want to kill. But the truth will still be established. Ilá ilá pààyàn, justice làwọn wá. Justice òun làwọn wá, and we must get it from Mohbad. If anybody is telling you for to pick Adura for over a year and a half, ọlọ́pàá ò ṣe náà. And if the same police did it, no be àfọ̀ṣẹ. Kò ń ṣe tọ́lọ́pàá tó fi lè mú ọlọ́pàá tó make sure pé for whatever it is, ẹ wò gbà tí mo ti ń sọ, tọ́lọ́pàá fi lè gbé èmi àti Àdúrà àti Dàmọ́lá, everybody knows that there is no two ways about it. Ihun tó bá ti mú èmi àti Àdúrà àti Dàmọ́lá ta fojú kojú, there is no two ways, one of them must go down for it. One of them must go down, and whatever it is.
Which one of them must go down? Was Damola not going to go down before? Boy is a bloody bastard.
Go down for what sef?
This guy na bloody bastard.
Go down for what? Kí ló ṣẹlẹ̀ tó ń go down? Rádaràda.
Ah, ọmọ náà.
Rádaràda. Go down for what? As per what?
Sorry, hello.
This busted his light. That the only reason they are dealing with Madura is because of the forge, abi fraud, impersonation case.
What I will tell you to do, trust in the Nigerian police that we as justice fighters
Ọ̀rọ̀ eléyìí wá sú wa. Bàbá bàbá àdì ní pólísì òṣìṣẹ́, Yomi ní pólísì ìṣẹ́jọ owó nù yín la.
As in, they want to scatter public's brain, no.
There is no lie.
Wọ́n kò ṣáà mọ́ ọpọlọ pub whether na public whether na public.
What happened? I will tell you why they took the case to party. Gbogbo ẹ̀ láti mọ̀ báyìí. And I've been able to
Yomi bolo wà tí network ẹ ò dáná kí ni gbogbo pálapàla wò ó máa disturb kí ni fáwọn àjọ wèrè.
send my information. I've been able to send my information to the relevant embassy.
Yorkshire tea.
Hello.
Hi.
Ẹ Afa.
I do. I dey go lóṣù lọ náà ọ̀rẹ́ mi.
Ẹ ṣe àfa àwa.
Mo wà.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Tó ti kúrò station ni. Tó ti kúrò station.
Báyìí.
Ó ti ẹ̀ dín ló gbọ́ mi ni ṣó ti kúrò station.
But Anita, you shall know that police likes money.
And you know what?
Anti police will chop.
Ọlọ́pàá èmi kọ́ mo sọ̀rọ̀ o, Lilibet ló sọ̀rọ̀ ẹ mú Lilibet o.
Normal na, normal, normal. Anti police too will make money now.
When they carry you, explain how they like money.
They will insist me.
They should come and carry me now.
Wọ́n ti kọ́ àwọn lọ́ọ̀yà wa that yes,
I'm gonna will show them your house.
This one sha looking for Wumi. Do you want to?
Ọgbà. I stood my ground. Lọ́ọ̀yà
Tí Yomi bá rí Wùmí, ó máa kọ́kọ́ rẹ́rìn.
Lọ́ọ̀yà aláwọ̀kọ́
Ó máa ní yéé wòye bò ẹ̀wọ̀n ọmọ tó fọ́n.
obìnrin. Àgbàdo àgbàdo ojú ara wọn jẹ́ kó yẹ pé don't try that nonsense with me.
Exactly. Tell them.
This is my country.
Yeah.
Ìyálù gbé ìyálù lọ́wọ́ gbé ìyálù gbé lọ́wọ́ anybody.
Said them.
Anita, oko Yomi máa kọ́kọ́ lé.
Straight.
Wíìn.
Gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ báyìí.
Etí rè ọmọ rè.
Ó máa ṣe
Do with homicide.
Olóṣù ọmọ yẹn náà.
Ó wá send the 3 seconds.
You are looking for Wumi, you are looking for Wumi, ọmọ yẹn dẹ̀ lọ corona jọ ìwò lè lọ síbẹ̀. Máa fọ́ka.
Ó wá sọ lẹ́ni pé òun sọ fọlọ́pàá pé I have deleted Ask yourself in your honesty, what will be the first charges? The first charge, rather. What will be the first charge?
Kò ní kó sọ ìbò, àwa mọ̀ pé ò gbọ́ English, ó kúkú lọ school.
Hey, baby.
Claims that the Tó link tó bá link pẹ̀lú Yomi Fabiyi, you want me to believe it was you that
Ta ló tún ṣe é bèbí mẹ́yìn?
Òtútù ò mú lẹ́nu mi.
Ó fún ẹ ní gbogbo.
I've not
Ẹ̀yin á kàn máa ṣe kọ́ ẹ máa gbé, "Hey baby, I'm alright."
Now, you tamper with evidence.
Ashana.
Kò wá ń ṣe evidence kékeré, homicide evidence. Go and look at the charges of Damola in Ogba Magistrate Court. Where is the charges that borders on tampering with evidence?
But who named it evidence? Is it you or the Nigerian police?
You wo, Lily Best, stop stressing yourself. Sha let's be
Eh, this one is a lunatic. Oh.
Sha let's be listening to them.
Èmi kọ́ lẹ máa sọ fún pé case yẹn wà ní court. Ẹ gbọ́dọ̀ court kẹ́ máa ṣe case yẹn lọ. Ìgbéyà lẹ́gbẹ̀ẹ́ kan. This is homicide and this party the homicide case.
Eh? Okay.
Putting it to you, officer, this guy said he deleted a key evidence. And don't forget that you have already indicted the nurse for treating Mohbad because there was massive blood. That means the treatment of the nurse is secondary to something. Damola was one of those people that took Mohbad's body. And I put it to him there, I said, it is either you, Damola, if you claim you are the one that sent me that confession and the video you are not claiming you delete, it is probably because you are one of those that took Mohbad's life and you don't want the evidence to come out. For that reason, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, you are going to be held and you must hold it. If not, I can bet on my life. Mi tí rí yàrá ya ẹni tó máa ní kí n stop láti máa accuse you that Àdúrà àti Dàmọ́lá. Both of them must be held responsible for what took Mohbad's life. And then they look at it over. Ẹ lè bẹ́ẹ̀ mi mo wà ń bí pẹ̀lú yín o. I am not a slave in this country. You lawyer, you are saying nonsense. Don't come and say that jargon to me. Ọ̀gá yín tó ń àìdìrí kẹ́ lọ pè wá bá èmi. Àdèmá dá gbogbo ẹ̀rú. A máa ṣì dá gbogbo ẹ̀rú. Ẹ lọ ọ̀nà competition against àwọn ọlọ́pàá zone 2. Wọ́n parọ́ mọ́ èmi. Owó wo ni mo ní láti bribe? Ẹ mo yé lẹ́yìn fi bribe ká ẹ lẹ́mi bribe. Bribe for what? For standing my feet? For staying in the sun? Ṣé bribe náà mo bribe náà tó fi pè yín bàbá Mohbad wá síbẹ̀? Did I bribe them to call Baba Mohbad to be part of the investigation? Because these police officers were already doing their job.
Anita, but why is he angry?
Ọlọ́pàá méjì tó lead investigation. Lọ sí
Really bad, but the last time I checked, Yomi is not my boyfriend.
Why is he shouting?
We thought you two of you share the same flat ni. Ẹ wò, máa pa life yìí ni tí ó bá ṣe torí ìyálóde, máa pa life àti bọ́lí bí àti gọ́sẹ̀. Máa pa life yìí ni.
I thought Yomi is your neighbor ni. Why is he backing? Mo ṣe padà wá sí ìdí fóònù, mo dẹ̀ gbọ́ téèyàn kan gbó gbọ́gbọ́gbọ́gbọ́.
Why angry?
Àwọn comment section tí wàá ṣe torí gbogbo wọn. Tí bá wo báyìí Tóyìn àti Lílẹ̀ tó yẹ kí pa life yìí ni.
Yomi is sha looking for Wumi. Wumi, we will scatter everything. We will
Everybody máa fi Wùmí masturbate ni. Wùmí, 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 Wùmí.
Ẹ bá yẹ kó pa life wa jàre, kí ló ń ṣe yín?
Go and call your leader that is hiding. Well, we will scatter everything.
Such nonsense. Mi ò mọ bàbá rìrì, but he's a Nigerian. I can tell you for free. And I told that Damola, I said, you are playing with fire. Despite the fact that even the police officer, they told him, young man, even the five count charges you are facing, only God can save you. And we cannot, at this point now, we cannot say that you don't have. Yes, we're going to start our own investigation now. That video will have to go for it. And that is why it has been concluded. Wunmi Cynthia Balogun will be invited.
Cynthia Balógun tún ni.
Balógun náà wéré. Ní Cynthia Balógun.
Wumi Cynthia.
The state command. Without that, kò sẹ́ni tó máa sọ fún mi pé èmi o, I'm not saying there are no dirty police officers. But of course, there are honest police officers.
Problem bọ̀bọ́ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀ nù.
The right thing. Wọ́n ṣe pé bóyá ń lo power bí kọ́ máa parọ́, kọ́ máa lo agbára èèyàn kan, and whatever the case may be, àjọ wà lẹ́nu ẹni.
Since tẹ́mi tí wàá mọ ẹni tó ń pè lálágbára tó ló wà lẹ́yìn jẹ́ ẹ bá wọn lọ́bọ̀.
Yomi, gbẹnu sọ̀hún. Ìwọ tó ń sọ pé ò bribe ọlọ́pàá ń sìn, ṣé bó ná máa ń mobilize police? Oníkan dá owó tẹ́ máa fi mobilize police, ṣé ò sọ ni?
Ló fi sọ pé òun mobilize police.
Orí ẹ̀ dàrú.
Ẹnu ẹ̀ ló fi sọ fún wa bí pé òun ra two phones tó fẹ́ kó fún police.
Olóògbà.
Wọ́n wá lọ Wùmí á wá login iCloud ẹ̀ sórí fóònù yẹn.
Òun sọ fún wa pé ò bribe ọlọ́pàá.
Mi ìgbọ́rọ̀ ẹ̀rí láyé mi.
Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Tinubu knows that I love him to stupor. I love as in I speak like him.
Ẹ́.
Bàbá dẹ̀ máa dá sí. Torí mi máa dé Àbújá yẹn.
Ok, wọ́n sọ pé bàbá ló wà lẹ́yìn díẹ̀ ìyá.
Èmi máa dé Àbújá yẹn, gbogbo wèrè yẹn, gbogbo àwọn embassy máa gbọ́. Ṣùgbọ́n wọ́n ti fail lẹ́nìí. They fail today. Ọ̀tọ̀ ni wọ́n tọ́rọ̀. Ẹni ò ń ṣe weekly ni I no dey fear. Ẹni tó bá rí bẹ́ẹ̀ mi ṣe bá wọn kó lọ. Kí tó lè máa fèsì gbogbo ẹni.
Bọ̀ àná, Anita, àná tí Yomi ò mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹnu ẹ wọ òní o, gbogbo yẹn ń pariwo lẹ́nu.
Ẹ̀wọ̀n káàná yẹn ó lọ síbi tí wọ́n ti fẹ́ arrest òun gangan fúnra lára.
Kó máa sọ fún yín pé òun ní ó tún wá ṣe báyìí, ó ti kọ́ sí statement kó mọ̀. Then write it down.
Yéè!
Dàbọ́lá yẹn tuntun, ó ti kó bára again. That confession ó kọ́ sílẹ̀ èmi náà
Fuck shit.
Kí ló ṣẹlẹ̀?
Tálẹ̀ bá ṣe lóore.
Mo order nǹkan kan ni mo lọ order two. Oh, I just need one more bucket.
Ọ̀tọ̀ ni ohun tó rò.
Ah!
Anita mọ nǹkan tó ń ṣe o.
Ilẹ̀ tó rubbish lẹ̀ fún ṣé àkókò ṣe torí owó.
Lilibet ló fa járe pàdí mi, mo fẹ́ order one more bucket, mo lọ order two ṣá.
Lily
Lilibet, na you go pay that money o, nothing you want to tell me.
Lilibet again.
Na the cause of all this thing.
Cancel it now. Cancel the order.
Of page.
And you will return it now, Ziad.
I not blame you now. It's not your fault. You want to affect my business. Ẹ ṣé o, Panoju Coffee kan ríran, you are the motivation behind my business and it's moving.
Kẹ́mi máa fọ́ fún yín fún wípé èmi ẹ jẹ́ lọ gbé ẹni tó máa yìnbọn yín kẹ́ lọ pè wá. Ṣùgbọ́n ẹ mọ ohun tó máa balẹ̀ sí gbogbo yín lára. Mo fi ọlọ́pàá bọ́ra kò sí ìtí wọn tí kò kọ́ ẹ lẹ̀. Last person yẹn ni mo kọ́ báyìí pé ah, wọ́n ti sọ ti pẹ́ ọ̀hún wá wọn ní ẹ jẹ́ ká wà kẹ́ fún pẹ̀lẹ́ ni. Ẹni yìí ti ṣe wàhálà lórí
I need only one man. Fuck shit.
Wọ́n ní you don't know what we have done. Wọ́n ní ẹni sùúrù ẹ tẹ́lẹ̀ wá ti sọ pé ó wà bẹ́ẹ̀. Ọ̀hún ti gbà tí mo mọ̀ lẹ́nìí. Aláyé korúkọ àwọn ọlọ́pàá méjèèjì lọ sí Àbújá ní sẹ́ẹ̀. Ó korúkọ àwọn méjì, ó ti fi nọ́mbà àwọn ọlọ́pàá yẹn sí pé àwọn eléyìí ti gba bribe o, wọ́n ṣiṣẹ́ ṣe o. Ọ̀rẹ́ ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni ká ṣe? Ókè, ẹ dá padà síbi tí case yẹn ti bẹ̀rẹ̀, káwọn yẹn kúkú ṣe investigation wọn, ẹ báyìí káwọn lè sọ yín lẹ́nu. Àwọn á tún abẹ́ padà lọ́bẹ̀, wọ́n á rò bí abẹ́ ṣe tó yẹ, àwọn yẹn náà máa tẹ̀lé pull out. Ẹ má worry. A máa wo kò tiẹ̀ sí wàhálà kí ṣe pẹ́sì kò lè tọ́.
Abájọ, I saw the talk and say why this money be like this? No suppose be like this. Ó jẹ́ kí n fi order baking soda.
Mohbad, ẹ̀yin kọ́ lè máa sọ fún ẹni tó máa rí justice Nàìjíríà bẹ́ẹ̀ ẹni tí ò ní rí. Àwọn tó
Guys, if you're in the UK and you want cleaning, please patronize my business. Thank you very much. Ẹ ṣé gidigidi gan.
Kò sí bó ṣe fẹ́ rí.
My cleaners are very professional and they will be with you to professionalize your cleaning.
Òun delete evidence. Ó delete. Ah. Tó bá jẹ́ pé ó delete, kí ló dé tí ò sínú charges tó ń gbé lọ sí ọgbà? Lọ́ọ̀yà kan wá bèbè sọ pé the party should not do the case again because it's already in court. Mo ní don't tell me that. Ìkejì ní lọ́sàn-án ẹ bèrè nǹkan tí mo sọ fún wọn ní you came into a matter tó ti bẹ̀rẹ̀. When you come into a setting like this, you would farabalẹ̀ and ask, what is the background? Where are we? Bó ṣe kí ọkọ máa sọ ẹ kiri kan Yomi Fabiyi, they gave him lion. Ó ní lẹ́nu lọ́ọ̀yà tó jẹ́ pé client yẹn is a terrible fraudster, ó fẹ́ gba 3 million lórí fídíò òkú èèyàn. Ó wá ní èmi gbà lion pé torí ẹ̀ ló sọ pé torí ẹ̀ wọ́n ṣe. Mo ní some lawyers don't have integrity. Ẹ lọ kọ́ bòye sọ́kọ́ àwọn lọ́ọ̀yà wọn nìyẹn. Àwọn ọlọ́pàá kan ní pé ilé ìmọ̀ tó ṣe ní ìdí lọ́ọ̀yà kan tẹ́lẹ̀ bí mi mú lọ́ọ̀yà dání. Ká ní mo mú lọ́ọ̀yà dání sí ọlọ́sọ̀ pé ọkẹ́ lọ́ọ̀yà ara wọn ni. Ẹ̀mí fúnra mi gan-an.
Ta ni ẹ? Ta ni ẹ?
Tani?
Bọ̀ yìí ń pariwo tó tó yìí. Kí ló dé tí bọ̀ yìí ń pariwo lé wa lórí?
Bẹ́ẹ̀ lẹ fà á. Bẹ́ẹ̀ lẹ fà á. Àgbàtẹ́ ti fún mi ní Canadian loud ní Yomi ò ti ní ìgbádùn.
Kí ló dé tí bọ̀ yìí ń pariwo lé wa lórí? Ó ṣọ̀sán gan now. Come on. Ah, orí ń fọ́ mi, man. Stop screaming.
Mo ní kó mú nọ́mbà Wùmí fóun o. Ẹ fún nọ́mbà Wùmí. Ṣe bálabàla, ṣe bálabàla.
Ó gba nọ́mbà Wùmí báyìí, kò tún béèrè àdírẹ́sì mọ́.
Ó ní kó fóun nọ́mbà Wùnmí. Yomi jẹ́ ń fẹ́ nọ́mbà Wùnmí. Ó yá, wá gbà. Wá gba nọ́mbà Wùnmí.
If that is
Who vex Yomi?
Nobody wants your life because your life is not valuable to us. So nobody wants
Who vex Yomi?
Very useless in life.
Justice.
Anita,
Wọ́n fẹ́ fúnpọ̀ lẹ́yìn mi. Ẹ fẹ́ máa tẹ̀lé
who vex Yomi? Who vex Yomi?
Eh?
Ẹ máa fi system, ẹ fẹ́ fi system.
Who vex Yomi?
I don't understand the kind of question una dey ask me. You see say me and Yomi dey marry. Why you ask that kind of question?
Why you dey You go explain to us now.
Leave me o. Yes, Ola, I'm in the UK. Where in the UK am I? West Midlands.
You can hear.
You go explain to us so wetin dey happen.
Me, I no fit explain that kind to you. Why you go say I go explain to you? Asa. Azau. Ṣé mi ni pìtìpìtì bá ni? Azau.
Wọ́n tó lọ bẹ̀ ni o, ẹ lọ competition lọ o, ẹ rò bóyá kọ́ da padà, ẹ stop iṣẹ́ táwọn yẹn ṣe, wọ́n rí pé
Oh, that's so good.
wọ́n ti fẹ́ tẹ̀, wọ́n ti fẹ́ tẹ̀ débẹ̀. Wọ́n sáré lo level yẹn.
How did I mistake 159 to
Àwọn ẹ̀wọ̀n ní òkè ibi tó dé sí kí la fẹ́ ṣe, kò sí báyìí fẹ́ ṣe. Máa yóò lè dúró. This man is not gonna stop talking. He's not gonna keep moving. Kí ni ẹ bá mi pò? Kí ni lọ jókòó tí màá rí fídíò? Ok, kí ni kókó tí wọ̀dà bọ́lá fi sọ pé òun lè fi bá mi ṣáà? Tí ò bá lè mú fídíò jáde lọ́wọ́ rẹ̀, o tún wá yapa fẹ́ mi pé o ti di
Yomi fold willfully.
Kò sẹ́jọ́ mọ́. Ṣé yẹn ni ibi tí mo bá láìfù dé? Bàbá sọ fún mi pé oníṣojú ọlọ́pàá.
Sọ pé òun send fídíò sẹ́, tó bá lóun ò ṣe mọ́ kọ́, kí ló fẹ́ ṣe sí? Ṣé o fún lówó ni? Kò ṣáà gbowó lọ́wọ́ ẹ̀.
Homicide evidence tó confess pé orí èèyàn tó ti èèyàn tó la orí mọ́lẹ̀. Meanwhile, ìwọ fúnra ẹ gan, o gbé òkú, o fọwọ́ kan Mohbad, àbí wọ́n gan ló pa, àbẹ́jọ́ pa ni tó wá sí kí ni? That is a serious case. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yẹ pé Dàmọ́lá bó ṣe ń wo yìí táwọn máa fi ṣe gbogbo ọmọ rùkúsù àwọn tán. If we finish our investigation, we might add you to the DPP, and that is the end of Solomon Gandhi.
Oh, I need you guys.
But of course, the one even in Ogba, he cannot escape it. But that one is
Okay.
extra, extra, as in bonanza.
Hello, baby Ashake, British Butter.
The case is not by bonanza.
How are you?
The real case, gangan ló ń bọ̀ yìí. Ṣebí na you wan say na you did it. Eh, no problem, now let's start.
Yes,
Ẹ lọ sá ogun yín, ẹ máa lọ sá ogun yín. But today, ó ti fail.
I'm not joking. I'm serious. 2 days now.
Because what they thought is not what they met. So Friday, not this Friday, oh, upper one after Salah, they will tell us when we dey enter, all of us.
Yeah, apparently. Are you back?
And everybody will come in. Maybe
You came late. Why did you come late?
So the two people that are said persons of interest now, which is party, tọ́ba wa ti ṣe ní wàhálà.
Is it that wants to sew cloth in UK now? You know say your money don't come.
Because tí wọ́n bá ti gbé yẹn wọlé, tọ́ọ̀ ti gbé wọlé nígbà tí wọ́n kọ́ gbé wọlé ní wàhálà máa ṣẹlẹ̀. She must come in, they must do the right thing, do the forensic, get her aircraft, gbogbo yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tọ́ba wa ṣe kọ́ tó wá parọ́, then we continue from there. And I don't think that will happen. Ah.
This Saturday.
Sọ ọ̀rọ̀ dọ̀rọ̀.
Oh, I have an event in church.
Ọ ẹsẹ̀ ọmọ ẹ lọ́wọ́ lọ́wọ́ ọmọ ọmọ ohun tó ṣẹlẹ̀ náà.
I'm covering the event. Very important in the event.
So for those of you thinking that it is immediately they pick somebody, they no, this is a serious matter. Something that many things were not done. And this new lead, this
Ìwọ àti Dàmọ́lá ló ti serious kó gbẹnu sọ̀hún.
God made them to choose to send to me so that I will become a serious major actor in this particular one.
What time is your kini tomorrow?
So as it is, the ones that they have done before, don't worry, fly with it.
Is it in Wolves?
But this new lead, I got to conclude. How can you conclude that kind of a tell me it's not Damola, it's not Adura, it's not this one. And I don't see the video. You didn't investigate the video. And the Damola,
You get
èmi ò gbàṣẹ́. He wrote
Anita, we can hear your conversation or you're disrupting us.
They said at this point, we are sorry. You have to, you have to admit, you have to admit everything on statement.
Ṣé kí wá sá kúrò ní yàrá torí tí ẹ fi mí lẹ́nà?
Ẹ̀ bàtà àdé ń gbọ́ àfẹ́ gbọ́ gbogbo love story yẹn kó bá rẹ̀ dà sọ̀n jọ.
British butter ni mo ń bá sọ̀rọ̀ mi ṣe love story o.
That you deleted evidence that the video was sent to you.
British butter.
Now, Adura is saying it was Mohbad that recorded the video on his iPhone and he dashed him the iPhone.
British butter. It's VC 10 o. VC 10. It's a weapon fashioned against me. Nothing is going on.
Meaning it was Mohbad iCloud that was in the phone when the
Okay, so what will happen is I'll come to yours by 5 p.m.
Meaning that Mohbad is alive when the thing was recorded or Deniani.
and settled.
By the time you
Wunmi shares the same iCloud with Mohbad.
because I'm working tomorrow.
And so,
I have a video confession to that. I have an audio of Mohbad confirming.
What am I updating you? Come online. Come online.
She said it 2 weeks ago.
I'm not listening. I'm ordering things for my business.
We shared the same iCloud and we that is
Nothing concern
yes,
using.
Mohbad.
Kò gbagidi.
Yes.
Police officer will say, simple. That is where we're going. Now it has been agreed.
You are I agree.
Yes, But the things I bought now are just things from Amazon, like uniforms and things like that.
She used to come in and they said, give us a number. It's quite unfortunate. I don't know whether they have it, but they have to ask Adura and supply our number immediately.
I intend to go to Costco actually. Yes, I will go to Costco for that. I want to go to Costco and major
Same lawyer tó àwọn lawyer tó wá ń dúró fún Àdúrà náà ló ń dúró fún Dàmọ́lá. Èmi lẹ́yìn gbogbo yín bóbò. Thinking that I will join your gibberish. Èmi ọmọ Fábíyì. Same lawyer. Ẹjọ́ rẹ̀ ẹjọ́ ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀. So if the same ẹ wo bí ẹ mọ
Ah, Àdúrà àti Dàmọ́lá ń lo the same lawyer, ṣé ń gbọ́?
Anybody wàá máa lo anything fún yẹn, má tẹ̀lé ogun ẹnu àwọn eléyìí o. Kí ẹ máa sọ pé irú èmi sì òun bribe ọlọ́pàá, wọn òṣìṣẹ́ ọlọ́pàá òṣìṣẹ́ ló ń gbé àwọn come here, you come here, lọ gbé wọn lọ́nà bíi 2 days. Ẹ rí báwọn yẹn ti gbéra, the police have already picked up, they are about to keep working. Wọ́n ti ṣe é lọ, wọ́n ṣe stop wọn nìyẹn.
I want to stop on zone two.
Same thing to them.
Ọlọ́pàá Lẹ́ẹ̀ máa lọ máa block iṣẹ́ ọlọ́pàá, lẹ́ẹ̀ máa obstruct. Ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́, lọ́lọ́ gbé àdúrà lọ́lọ́ síwájú court.
I'll talk in camera.
Wọ́n kọjá ti stop àwọn ọlọ́pàá zone two.
Ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́.
Wọ́n petition wọn.
You pay them mobilization fee 850 850 wọ́n lẹ san.
Ó dùn ún, ó dùn ún.
Níbo ni ká wọ̀?
Wait, Temu is doing sales.
Wọ́n wọnú mọ́ṣúárì lọ.
Temu. Spring is coming now. Spring is coming, so they are doing sales.
Ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́, ọlọ́pàá lé wọn dúró títí tó fi gbé wọn, wọ́n process wọn.
Temu, Temu.
No, they reported zone two to IG, the officer that is working with Yomi.
Ọlọ́pàá yẹn tó ti gbà lọ́wọ́ àdúrà.
Did you hear what he said?
Muyiwa Adejobi put out a press release now.
Ògbọ́n náà Ẹ̀ ń ṣe exercise ìjọba wọlé.
I say me, I'm just buying fun stuff so I can place on my wall in my new house.
Èmi ò wo ẹ̀yin tẹ send request yìí, omi rí rí o, wọ́n já wọn ní pátá pupa ni o. Ìfẹ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ wọlé sí
Ah, torí Ọlọ́run.
Nígbà jẹjọ́ dey enter, wọ́n ti petition zone two o.
Mo á
Àtàwọn ọlọ́pàá tó ń gba bribe. Yeah, transfer case.
They are still on bail. They are on bail. They are on bail. Both of them. And now it is simple. In my own matter now, both of them are now suspects. As it should be.
Says who? Now you call am suspect.
Both of them are suspects.
Na no factor who announce them suspect? Oloshi.
The video and the homicide confession.
I don't know. We are listening to Yomi.
Ẹ lè fi mí ṣe anything tó bá wù yín ní case ọgbà. In fact, tẹ́ bá tiẹ̀ nídìí mi mẹ́ is government versus. Sorry. Hold on, I'm coming o. Hold on. Ọkọ̀ máa tẹ̀lé ní kúrà. Àwọn ẹgbẹ́ òní.
Ah, mute jàre, mute wèrè jàre. Oh. Ah, mute Yomi.
Kí ni kí n tún ṣe? Wàhálà yìí pọ̀.
Mute Yomi pẹ̀lú orin òṣì tó ń kọ, tó bá padà wá wò yẹ yìí.
Ok, mo ti mute ẹ̀.
Ẹ̀hẹ́n. So kí wá ló fa gbogbo ẹkún yìí nítorí Ọlọ́run? Eh? Why, Lilibet, why is your boyfriend crying?
Be Anita's sugar daddy. It's Anita that has that.
Did you hear that? Did you hear what you guys didn't hear him that he was petition? They were petition zone two and the two officers
You know, because
that they should move hand in the case.
Yeah, this one is a lunatic. I don't
Agidi agidi lele tó wá ti bọ̀ yìí.
Exactly. I don't have much to say. He has seen that he has lost. Now he's saying that they said Wunmi should come next Friday after Salah to come and open her iCloud on a phone. Hey,
He said he will be invited.
Wetin concern
Did he say the day?
Let's go.
Then I said that they've invited that they are going to invite her that next Friday all of them should come, including
The next Friday after Salah.
Ask any questions so I can.
Wunmi. So she can come and open the iCloud. If you open the iCloud,
Open am.
No, Yomi is not going to go there.
Open am.
That's why they had lawyers, guys. She's not going nowhere.
Of course. How can you tell her to open her iCloud? For what? Who the hell are you?
I trust her.
But they want to open an iCloud. They're going to open iCloud. They will, you see this phone forensic they are chatting about, all of them, including this.
Everything. We never have. I personally don't have any doubt in you for one second.
Everybody to submit their phone number. He said, maybe just yesterday we were talking about.
Believe in
He said he wanted to do phone forensic. He said he have to come wait for your to come and open iCloud for him.
Of course.
Exactly.
Because it's phone forensic now.
We need them regardless.
People that did not build their career for them.
Yeah.
People that did not build their career for them wants to use them. To actually, they want to use who they can use.
Exactly.
But there are some honest police officers who are parents.
Stop what?
Yeah, that's true.
And they will tell you, Because of how much? Because of Because of what?
I don't know why you people like spoiling that beautiful name that I have. What's Anita Berry?
Actually, you know what? To me, I feel like we still need these people because if we're seeking justice, we still need their involvement.
It's Karimo that started it all.
Okay, we can't be like talking down on them and all that. We need them like seriously at this stage where we are now. It's a critical stage whereby we need their involvement. Fine, maybe they had not performed in the past. Obviously, within the compromise in the past, whether they compromised or I don't know why they didn't swing into action to begin with. Okay, but now that you're involved in this whole process, we can see changes. At least the last time you went to see the CP,
I said no, no, no.
Layomi, Odogu.
Since then, right? And now what they're doing, we can see it.
Yeah, see this this sickness has really messed me up.
And at the same time, you are there, you are on ground, you put your feet on ground that no, you have to do things the right way.
Fine. That's why you're giving me
And they're following your lead. So I can't, I feel like giving my whole world to you right now.
Ah, We never give out what.
Because what we've not been able to
Lay my life for you. That's the one Every melody I dream about you.
What is going on here?
She feels like giving him her own word.
You open up my heart.
Mumu.
Wèrè, ó fẹ́ kó gbogbo ilé ayé ẹ̀ fún Yọ̀mí.
No, what's in that?
Do you hear that?
Kini, what did you hear?
Care whether it's an old video.
Uh-uh. Somebody wants to give her own word to Yomi.
What's not my concern of that?
We want to
You hear that, Yomi? What
I heard I want to stay in comment and be running around. I heard I want to go, I want to give you all my life. I'm like, ha. Ha.
My life for you. Mo ti kọrin fún.
There's nothing I can do.
Every I dream about you. You open up my heart.
Because he knows your name, now First Lady.
Like this.
Don't you know you are host?
I live my life.
You have to change your
For you. Hey, I give up my life for you.
Hold on, guys. Hold on, hold on, hold on, Lilibet. Let me summarize. Anita, shut up.
Ìwọ ṣáà ti ṣí, o ti ọ́dà kan tí òye ọ́dà.
Let me summarize what is going on.
That was when he gave out the
Things didn't go Yomi's way. Okay, when you see Yomi run, ah, Ọlọ́run tí wàá máa da, ah, ah, kí ló dé Yomi?
Don't get it twisted though.
Ah, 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 Ògbójú.
They said they will tell us when we are coming.
Why am I buying so much for this house?
Police will be working.
I'm having headache right now.
Investigation now that we all agree with Damola, o, Adura, o, with the lawyers there. We highlighted all the investigation that they will be in.
I want that get naked foot mat.
I won't say it here. And they said by Friday, that is when they will now tell us when all of us should meet, but they will communicate with Wumi and then the Zomo.
I want the get naked foot mat. Get naked foot mat.
They must appear. But what they thought is that by today, they would crush the case with just simple fake.
Yeah, I found it. Do you want black or do you want
What are we doing here?
First Lady, you have to use a name closer to some of his people, like Aduke, things like that.
Wait, wait, wait.
You have to change it.
He's saying something. Let's hear. He's saying something.
Sọ̀rọ̀ tí ó bá ti síwájú adájọ́ tí mi ní sọ̀rọ̀ àbí mi ò ń ṣèdọ̀tí. Mo fún láyè wọ́n ní I don't understand because this my client here and the case is already in the magistrate court and it will be prejudice if you go and start investigating. Mo jẹ́ kó sọ gbogbo lọ́dọ̀ ọ̀rọ̀ ẹ sọ gbogbo onímọ̀ ìṣe onímọ̀ yìí tán. Mo lè wá fún wọn jẹ. Kọ́ bọ́tà sọ pé mi kọ́ bọ́tà ká fèsì ara wa náà ẹ sọ kọ́ wá sórí bí. Wọ́n
Thank you very much. We appreciate your courage. We appreciate your courage.
They will always think They will always think it will fail.
Understand.
They will always think their plan will materialize. Ṣé bí mo sọ̀rọ̀ yìí?
You know they plan anything, Yomi. The truth will lead us.
Ṣáàtì.
Lady Boo.
Ó bá wa stage Dàmọ́lá Fẹ́mi kò tí ì dé stage tẹ́ máa fún èmi ní pé òun ni because fídíò tó ń sọ ó lóun delete. That is the only link tí wọ́n mọ̀ pé ìwọ kan ló bá mi chat because 3 seconds ló yọ sí mi. But gbogbo nǹkan tó kù wọ́kọ́ lọ ní báwo ló ṣe dánwò ẹ̀ tó bá ti lè mú jáde fún mi màá mọ̀ pé òun ló bá mi chat. Bọ̀ pé fídíò yẹn o sì ń ṣe demo pẹ̀lú ẹ̀ òun parọ́.
Yomi, tó bá yẹ kó máa ń ronú dáadáa, ìwà rí pé ó ń ronú bí ẹni tí ò lọ́pọlọ.
Follow Baba, I can tell you no, they escape.
Exactly.
But unfortunately for him, I don't care if now you won't carry the whole cross. At the end of the day, you will still come out and confirm that, oh, I was part of those that took. The judge will say it to you. You were those that took Mohbad's dead body You sent a homicide confession to Yomi Fabiyi. That
It's not connected. Gbélé defamation ló lọ sí kóòtù fún olòṣì má yí wa lórí orí wa pé.
Oh God.
Yeah, Mr. Yomi, if we look at it, the evidence originated from somewhere.
Àmàdéwájú IG gbogbo ilé àwọn ìbàbá sọ.
It originated from somewhere, right? It's somewhere.
AIG wá wù mí lójú sọ pé it's okay under the law.
iCloud is there. We can still retrieve this video, Mr. Yomi. We can still retrieve the video.
Alẹ́ má wọlé ọlọ́pàá pàǹtí máa ṣe nítorí they thought they were bringing a different package to them. Wọ́n rò pé tí bá débẹ̀ mo máa kàn máa ṣe láì pé máa fọ́ fún wọn. Wọ́n ní ẹ̀yìn pátákó pàyẹ́ lọ́ba gbọ́
Yeah, because you know they've compromised before. Like the party people, they've compromised before. That's why people don't really believe in them.
They are now- they are not.
But now I see the way you're talking now.
This is a
I know it's a different era.
This is a different- My dear sister, my dear sister, let
Like, you're dealing, you're Yeah.
Ah, Yomi knows how to ginger these people. We have to give it to him.
before I go for them. Mo ti
Aries will donate another 1 million. Aries, this is the time for donation.
Jọ pàdé wọn ò yìn mí bọ̀ náà, wọn ò fọlọ́pàá mú mi náà. Nígbà tá a débẹ̀, wọn ò tì mí mọ́lé, wọ́n fún mi lọ́nà mi pé Mr. Yomi wọ́n dẹ̀
Ah, ọ̀nà yìí náà ni.
What those ones are bringing will knock me off. That is their plan, that I will not be able to defend it. That ọmọ máa sọ is prejudice to court. Èmi lè máa sọ yẹn fún. I know what statute of limitation is, and I know that the Constitution approves that if in homicide case, if the police have access to new lead, what I brought to Panti in terms of the 3 seconds video is not part of what the police has investigated when Mohbad first died.
You did not go to Panti now. You were going through zone two. And then sọ fún ẹ pé gbé evidence yẹn lọ Panti. Eh, Yomi baby. Wèrè ni ẹ ni. That's all we say. We say go to Panti.
Ọ̀pẹ́ mi sọ payá, wọ́n ti rò pé
Owó ní Panti.
Mr. Yomi, just calm down. You've done really well.
Eh, all we ask is for you to take your evidence to Panti.
Been up and running since I just want you to relax down. You've done really well, and it shall be counted for you, honestly. And we are fully in support of you. We're going to be supporting you spiritually, financially, morally, any way, any really way that we can support you.
Ẹ wo gbogbo àwọn onídàá tó bẹ̀rẹ̀ sí kó síta. Ẹ̀yin kan lè máa lẹ́yìn ní bọ́ǹkì ẹlẹ́sọ̀ gẹ̀rẹ̀ sọ́bọ̀. Ẹ̀yin kan náà lè máa ní òkè o, ẹ̀ kíní kan díje bá mi ni o. Ẹ̀yin kan náà lè máa padà wá kíní kan. Ẹ̀yin náà lè máa tún ní àdúrà ni. Ẹ̀yin náà lè máa tún ní ọ kí ni gbogbo wèrè orí burúkú tẹ̀ ṣẹ́ ẹ̀ bímọ tí ni bímọ láti rí gbogbo àwọn wèrè yìí náà tó bá láti máa láǹkúrà.
Aláwa kọ́ ló ń bá wí sẹ́. He's talking to Baba's people, the justice for Mohbad people. It's the people he's dealing with.
Ọ́fíìsì náà ṣe dìbọ́ǹkì kiri.
He just want Yomi, Wumi come to
That side, yeah.
Wọ́n bẹ́ẹ̀ tí mo fèsì àwọn olùkúsùn náà kó wá. Àwọn lọ́ọ̀yà àtọ́kọ̀.
I know, I know. You're doing a hard job. You're putting your life literally on the line because if they could get rid of you, they will do it. Okay?
Ẹ̀mí wọn mo fi ọlọ́run
Tẹ̀ ló ń bá wí ìyẹn ló ju ọ̀gẹ̀dẹ̀ síta fún wọn.
Exactly. Àwọn èèyàn bàbá ló ń bá wí. Àwọn ọmọ
Ẹ̀yin obìnrin, ẹ ṣáà máa dorí àwọn ọmọ yín ọkùnrin mú. Ẹ máa ṣàdúrà fún wọn. Ẹ máa ṣàdúrà fún àwọn ọmọ yín ọkùnrin pé wọ́n Olúwa, Olúwa, má sọ ọmọ mi dìgbẹ̀wò dání, má jẹ́ kọ́ ọmọ mi rọ́nà ńlẹ̀ tó máa lọ máa wá nǹkan tí ò ṣe tiẹ̀, ẹrù ẹlẹ́rù má dì lọ́mọ mi lórí. Òun lọ̀rọ̀ Yọ̀mí. Àwọn tó ṣépè
Ìyálóde, ẹ mọ̀ ẹ́ pé bóyá ó ti gba èpè kan láti
Wọ́n ti ṣépè fún èpè yẹn ń ja gidi gan.
Ó já gidi gan sílẹ̀.
Èpè tó ń ja Yọ̀mí, àìrójú àìráyè náà gbélé lọ́wọ́ bó ṣe wà yẹn. Àìrójú àìráyè òun náà gbélé Yọ̀mí lọ́wọ́. By the time tí Yọ̀mí bá máa fi realize ẹ̀, ọjọ́ á ti lọ lórí ẹ̀ bó ṣe wà yẹn. Àìrójú àìráyè òun náà gbélé lọ́wọ́.
Òun àti Eric tí wọ́n jọ gbé lé wọn lọ́wọ́ kan tí wọ́n gbé wọn lé wọn àìrójú àráyè ọ̀pọ̀ wétí. Ẹ wo bó ṣe fẹ́ fún ẹ̀ tó ranjú wọn ẹ wò ẹ wò.
We have it. Ẹ wá rí fíìmù.
We told you take it to Panti from the beginning. Ẹni ẹ àní connection superior kìíní kan ní zone two over Panti. Now who
New lead. A video that exists before Mohbad's death, you are saying it's a new lead. New lead kọ́, new lead ni.
Ẹ ṣe mọ̀ pé to him o is a new lead, so wọ́n láti understand.
Wọ́n ṣe bá kan Bí wọ́n ṣe sọ pé kọ́ ṣe kí ni o, ó bí àwọn.
Even look at Aries Shori, he is not even telling her. Thank you, Bisi Mida. Ask her. He is not even directly telling us what happened to him, but we can deduce from what he's saying. Like, He has been warned, but he want to prove stubborn. He wants to give what you call it, red meat to his fan base. No, he wants to kí ni wọ́n pè é? Ginger them.
I tell you for free.
Eh? Ó wá dàbí oh, I forgot the name they use for them in Nigeria.
Orí kò sẹ́ni tí ò fẹ́ yà Yeah, ní nígbà When it comes to case of justice and fighting for the truth, don't think they will come and give you to you on a platter of gold. Mandela,
Nǹkan tí mo ní ó di ó di.
A normal person.
You, nothing would even happen to you.
Rárá o, rárá o, rárá o. Ẹ jáde máa wọ fún mi.
Thank you very much. Thank you.
Ọlọ́run, Ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́.
Thank you.
Wọ́n jáde máa wọ.
We said, hold on, hold on. I even have a case. We said this from the beginning. Papariano lórí burúkú yẹn, á jókòó sí platform ẹ̀.
Ó rájú ata tó wà nù.
He fucks with their brain on that platform and they think there is something anywhere. That Papariano and Yomi, they are the people messing with their people's mental health. Nobody else. Ayé wọn ti bàjẹ́, wọ́n ti bà ayé àwọn people yìí jẹ́. Báko kan mi o, that's not my business. Àwọn náà, nǹkan tójú bá wá lójú máa rí lọ́rọ̀ wọn. Nǹkan tí because of their evil deed, that's why their mental state is where it is. That they cannot deduce from right and wrong. You can't differentiate between right and wrong. You can't differentiate between when someone is lying to you. If you get to that stage in your life, my friend, go and check. Your brain is dead. For someone to come and manipulate truth to you, and you cannot, from those manipulation, you can't tell, oh, this could be true, this could be lies. Eh? You can't, even if he contradicts himself as he's speaking all the time, and then all he does is scream and shout on us. Well, for crying, our land stream, dáríjì mi.
Why you doing
Young boy kan tí wọ́n pa ní
What rubbish! Ó kàn máa sọ rubbish, rubbish. Ayé mo máa ṣe báyìí. Kò ní ká that's all I hear. I am so sick and tired of you. Mo ní kí mo mi má bínú yọ mí.
Come out and peacefully protest.
Ah, waiting.
Yeah, protest yìí náà ni.
Do the right thing.
Protest. Who will be protesting with you?
À ń bẹ àwọn ọlọ́pàá kan ṣiṣẹ́ wọn.
Cannot put laws into
À ń bẹ àwọn ọlọ́pàá Nàìjíríà kan jọ torí wọn kan ṣiṣẹ́ wọn. Kí ló dé?
Nothing will happen. We still, Aries tó máa ń pariwo kiri, we work by the law. The law will take its course. You will not force anything. They will work accordingly.
Whether you have money or not.
Nobody has to bribe the police.
Die. But die in a good Die in a People proud of you, your children tomorrow.
It's simple. Very simple. Ah, ṣé ẹ rí èpè yìí náà ni.
Kí ló dé?
Láti débi èpè mi etí mi ò ní gbọ́mọ o, àwọn wèrè.
Sùn ní àlàáfíà. They are just stressing people's head because of Mohbad. Mohbad will get justice in Jesus' name.
You work with 50 quid. That's 100,000 naira.
Amen.
Má parọ́ mọ́ Jésù o, kò gbẹ́nu òṣìṣẹ́ o.
How much is
Jésù wà lórí ọwọ́ ẹ̀, wà lórí ọwọ́ ẹ̀ ni o, gbẹ́nu òṣìṣẹ́ o.
Wọ́n máa ti mọ́ bẹ́ẹ̀ ni àwọn ti send the petition wèrè.
I don't really blame her, sha. I no fit dey talk like that because me too, I'm in the business.
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé ẹ wo bí.
You see, I'm also in business.
That's why I'm seeing you, so I'm happy.
Ẹ jẹ́ ṣàlàyé fún yín. Ẹ wo bí. Ẹ jẹ́ ṣàlàyé fún yín.
British butter.
Are you listening to me?
People are having mental issue because of this issue. Wọn ò jẹ́ káwọn èèyàn sí mi.
Ọkàn yóò ní balẹ̀, mental ẹ̀ ló máa pa yín.
Ọlọ́run ní jẹ́ káwọn ní mental issue.
Mental issues ẹ ló máa pa yín.
Ẹ ká ṣiṣẹ́ yín. Kí ló dé? Ọ̀dà Yẹmi ẹ máa lọ adúró tì yín. Ọlọ́run máa dúró tì yín, kò sí tó máa ṣẹlẹ̀.
Somebody should please tell me to get out of Temu abeg because I just dey buy things like mad person. Wetin dey happen?
Anything they are planning against.
Yes, that's why, when you understand this, you cannot will affect you emotionally anymore. The moment you get it, you will never be affected emotionally because all they are doing is And we keep hammering this thing, and they say we are bribing the police.
Kò ní padà wá lálẹ́ wọn. Wọ́n lè sọ pé ẹ̀ ń wá.
When we hammer the truth, they say we are bribing the police.
Anna Coke.
How can you take a case
Together to find the justice for Mohbad.
from where it started to another police station? It doesn't work like that.
When you wake up Mohbad issue, you sleep Mohbad issue.
Wọ́n ò tí understand ni ẹ mọ̀ pé bàtà jọ ń ṣe TikTok ìtajọ́ ń ṣe wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ọ̀dọ̀ ẹ fà wọ́n ẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ta ni ẹ, Yomi? You are nobody.
Yes.
You are nobody. Wọ́n arrest the people of honour tó jù ẹ lọ, wọ́n arrest wọn, wọ́n tì wọ́n mọ́lé. So who are you? Ṣé bàbá Ìjẹ̀ṣà, ṣé wọ́n tì í mọ́lẹ̀ ni àbí bàbá kí ni wọ́n máa ń pè?
Mr. Yomi, Mr. Yomi, well done. Kudos to you, sir. I am saying that where you are getting your strength from I'm surprised. To be going from one police station, Traveling from one state to the other.
Ìdọ̀tún la tó dé bá.
I give kudos to you, and I pray that the Almighty will continue to give you strength to push on and push on to get justice for Mohbad.
It's not just me.
The truth is that people that fight,
There are comrades. It's not just me. There are justice fighter and comrades standing firm with me since morning.
Very true.
Our almost about 11 ní wálé ni.
Very true. Almighty will strengthen everybody supporting justice. Push share.
Thank you so much, my brother.
Yeah, the truth is that the people
Deal with your petition, olórí burúkú, your petition tí wọ́n petition rẹ.
They will be wishing.
Yomi, deal with it.
Truth,
Wọ́n ṣe ìwọ lọ náà ṣọ́. Think nobody
Gozu, they hear you.
Thank you very much. The people that pied Mohbad, they will be wishing that they did not buy him. And that's because I feel like when he was alive, his name was Mohbad. But since the day they pied that guy, he became Imole.
He became Mo.
And you know that Imole is like the sun. The sun is going everywhere around the world. The sun is going everywhere around the world. Right now, Mohbad has become boundless. He has so much power that his haters are going down, and everybody supporting Mohbad will be blessed and strengthened by the grace of God. Let's not give up. Let's not back down. There are some people that are called the Antichrist. Yeah, Imole ò ní gbà for anybody. That's the first line of anybody. That's the first line.
Padà. Eh?
Justice for Mohbad. Justice for Mohbad. Let's keep going. We are not going to back down. Look for Mohbad.
Let's go.
I swear. Look for Mohbad. They have to tell us what happened to Mohbad. And we are getting very close. We are getting very close to justice. We are going to get justice. We are going to get justice.
I can tell you for I can tell you for free.
I pray for strength. I pray for strength to everybody supporting justice for Mohbad.
Tade Monaco.
Yeah. Yes, sir.
Hello, Tade Monaco. I told the police officers, I said, fine, as we speak now, you guys investigated Mohbad's case then.
I can hear you. I can hear you.
But you need to accept with me that there are parts where they deceived and lied to you. Secondly, the police will never be wrong in the idea that Mohbad bled profusely. Though, as we speak now, they are downplaying the injury to the hand because that was not where Mohbad bled, and they agreed.
Yeah?
I will find what led to the blood bleeding profusely. The law does not say we should not find it. We will find it and we will cooperate with the police and we will get it. They thought taking it back to Panti, to somebody, to a layman, to anybody who is myopic, they will think that is the end of the case. But I can tell you now, this is the pathway to justice. Torí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, they thought, what they thought will take Daniel became something that what ibi tó rò pé children of Israel ibẹ̀ ló máa bá lọ.
Yes, British Butler. Now. Come here, I don't know what you're doing.
Don't forget, I said it clearly. I said when they were chasing the children of Israel, when that powerful person is saying, "Who is that God that will ask, that will want me to give justice for Mohbad?" And they begin to chase
Want to come up because I'm having headache now.
The Red Sea.
Headache mi ti bẹ̀rẹ̀. I can't listen to you.
Paul was gallivanting. He said, "Pack everybody."
Don't wanna.
Ká pa ni.
Àṣírí wọn máa tú because everybody,
Huh?
Ṣé ká pa ṣé ká pa wèrè
including the advisors,
No.
Máa gbọ́ bó ṣe rántí.
Some people are enjoying it. It's okay.
the children of Israel.
Ó kàn ń pariwo ni.
It's just me.
I thought it's only me o. Mo rò bí a ṣé ó dèjì ló jẹ́ kórìí tètè orí máa fọ́yàn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ti Ẹ ti darúgbó àti pé àbíkí àti ìyálóde ẹ ti.
Because I've been having Because I've been having Ọlọ́run orí fọ́ mi. I seriously
I can't do stress.
Ẹ ti darúgbó.
like ah.
You will see.
Ó lè fi sílẹ̀ kó ṣe díẹ̀, like I can't.
I would have been told and I will be silent.
Gbogbo rántí kí ló mú kí ló mú wa like
I will be told this is the end of it.
Àwọn ìyá arúgbó àwọn ìyá arúgbó ti ní ẹ̀dẹ̀ èmi gan tí mi ò ṣe arúgbó gan mo lẹ́dẹ̀kì.
We cannot investigate. The matter is in
Ọ̀dọ̀ bàbá yẹn nígbà tí wọ́n wà mẹtí lady kan wá tó bẹ̀rẹ̀ sí ní pariwo yẹn, like I started having headache.
God will have it. Honest police officer said, as it is now, we are not thinking, we are now beginning to think in this direction. You have a chance to argue with your family. You said everything, and you see, how can we, if it goes on to say
Shut up, man. Shut up.
problem, want to be seen as being biased for the second time.
Shut up.
Bàbá Mohbad jáde, ó ní ọlọ́pàá òṣìṣẹ́. Ìwọ jáde, ó ní wọ́n ti fẹ́ ṣe báyìí, wọ́n ti fẹ́ ṣe báyìí. Hey, irọ́ pọ̀.
Hold on. You know why? You know why Baba Mohbad say so? Is saying ọlọ́pàá ò ṣiṣẹ́? Because Aries and Yomi were romancing the police yesterday.
I said Nigerian police.
So that was a jab for Yomi. You get what I'm saying? I want people. It's a paradox.
Mohbad said Baba Mohbad said that police said the 3-second video has nothing to do with Mohbad's death. That it has nothing to do with it. And Yomi wants them to link the video to what killed Mohbad. Ṣé yẹn lè ṣẹlẹ̀ ni? Èèyàn wà láyé, ó record video, ẹ wá ní kán link ẹ̀ mọ́kú ẹ̀ after one year tó ṣe fídíò yẹn.
And Tonya, the reason why the police are not focused, which clearly is because that video they probably watch it, they've seen it, and they know it has nothing to do with the death. You understand? The date and everything does not corroborate with what is going on. So I don't know what his problem is. No, my problem is Yomi.
Why would you arrest somebody? Why would you arrest somebody who confessed to having evidence of what by in Nigeria? And when you arrested the person, the person said, "I have deleted it," and then you didn't charge him for that.
Who told you it's an evidence? Who made it an evidence? This is the thing that his people need. Who made it? Did the police made it an evidence?
Thinking me as a Nigerian, I will be quiet. Nítorí kẹ́ má bàa kú, torí pé yìí ń pa èèyàn, because you people are murderers, because people kill, and I should be scared. When at the end of the day, what you are about to do, you are doing is already killing my own.
Nobody is gonna kill you, Yomi. Relax. Don't kill yourself. We need you alive. Like nǹkan tẹ́ ẹ̀ sọ fáwọn èèyàn, Yomi, don't kill yourself. Jọ̀ọ́ ọmọ ìyá mi.
Ṣùgbọ́n àwọn àtàbáyé
We need you alive to continue fighting for justice.
Queen Abiki, ẹ dẹ̀ bá ń béèrè lọ́wọ́ Yomi, ṣó ti wá òkú tó ẹni tó pa àbúrò ẹ̀ ní Uniben? Ṣó ti ṣe, ṣó ti lọ wá?
Tówó wà ní ìyẹn ni ẹ ìyálóde.
Ẹ́ Ṣó ti ṣe investigation? Ṣó jà báyìí nígbà tí wọ́n pa àbúrò ẹ̀?
Ṣé owó àbúrò ẹ̀ yọ òkú àbúrò ẹ̀, ṣó yọ owó ni? Ta ló mọ àbúrò ẹ̀?
Tówó wà ní ìyẹn yes.
Yomi, ó dẹ̀ bá wa wá ẹni tó pa àbúrò ẹ̀. A fẹ́ mọ̀ wọn hot guys tó pa àbúrò ẹ̀ tí wọ́n dùn bí súyà. We want to know.
They have done something. They have told Yomi something that is not going well with him at all today.
We are surprised.
Something happened to Yomi.
Queen Abiki, that's why he's this angry.
We saw that.
Yes, something,
Because I don't know why he's shouting. What's he shouting for? Remember the day that he claimed that they invited Wunmi to the station Zone 2. Remember the way he did that show?
He and his
Now I'm happy to tell you all that Wunmi Cynthia Aloba has been invited. Now see the way he screamed.
Okay, no problem.
You see, Yomi and Aries, you can read them. But
Queen Abiki, you know when they put Aboniki in someone's an anus?
I don't want to mention that place. Hey,
That's the way Yomi is shouting. Like they put Aboniki in his anus.
Oh, Yomi. Ṣé ẹ rí nǹkan tí wọ́n fi sọ yín ní? Wọ́n fi pe gbogbo yín ní apọ̀kọ̀jayé. Eh? In this day and situation, ṣó yẹ kẹ́ ẹ máa rẹ́rìn? Ṣó yẹ kẹ́ ẹ máa rẹ́rìn?
What should we do now?
Eh? Tó yẹ kẹ́ ẹ máa rẹ́rìn tí wọ́n bá pè yín apọ̀kọ̀jayé, ẹ máa bínú.
Lilibet, Aries is looking for you. Aries is
He's looking for me.
Aries
Me too, I'm looking for her. I'm looking for her to take her to Arrow.
Aries,
She needs injection in Arrow.
Aries, ayé ẹ ti bàjẹ́. Eh? You cannot detect simple because oh God, I don't know, I don't know. So stupid. Ẹ máa náwó kúsẹ̀, àwa ti sọ fún yín. Wunmi is not going anywhere. Wunmi is not going to jail. Wunmi will be invited to the police stations, and if she feels deemed so, she will report herself over there. But arrested for what? She will never be arrested for anything. She will be invited at the jẹ́wọ́n, either by written or by physically going there. She will answer. She's not running away from the law, but she's not going to be arrested or jailed for anything. So you guys go and relax. We keep telling you this. We will keep telling you that there is nothing out there. Eh? In your own what your submissions, you keep contradicting yourself. Look at Yomi.
Ó wá dàbí wèrè, ó wá ń pariwo bí òṣì. And I can tell you this for a fact. What Yomi is doing right now, Aries will not be in support of it because she will see it as weakness. Eri Eri, you see, I don't give you your validation right there. Àwa mẹ́ ẹ̀.
That you know what? We cannot throw this away. The worst we can do is
Yes. Kò ní bàjẹ́, I just have to play to their this. I know. If in case she is invited, she will show up or use her lawyer or something. Whichever way she believes she will answer them. But she will not run away from the law. Wunmi is not going anywhere.
That is paining Yomi again is that Zone 2 invited Yomi. Yomi didn't show up.
Before I go,
They removed that case from Zone 2.
Before I go, before you came up, I think Mohbad was on his live too, and I was
Yomi, sorry, oh.
Yes, so kò ní bàjẹ́, I think that's the problem. Ó like ó máa gbọ́ra rẹ̀. He's so stupid.
Honest truth.
Aries bá ní Aries rẹ̀ kúkú ti sọ fún yín, a kà máa ń bú Aries ni ó ti sọ pé I'm not loyal to anyone. If I see you going to bring justice, I'll follow you until I can't follow you no more. Ó bá bẹ̀rẹ̀ nonsense, Aries á ṣẹ́ sí corner ni. You get what I'm saying, Yomi? So ọjọ́ tiẹ̀ náà ń bọ̀. Aries ò rán ìyá yín, kò rán ìyá láyà anybody yín.
I have already put everything to the feet of Almighty, but I'm doing this for humanity.
Ah, ó dà pé wọ́n interrogate Yomi lẹ́nìí, kò expect it. He was interrogated. He was really questioned.
Until on the day they will realize that so this is what advocacy is all about. Don't
Yes, that's all Aries need. Anyone who can fight dirty and say things,
to weaken me. Have I stopped?
against Wumi, unwarranted things against Wumi, Aries will come with you. Ó máa fún ẹ lówó ẹjọ́ máa ṣiṣẹ́. Aries ò rán ìyá lájẹ anybody ń sẹ̀. Aries.
You are bringing death to
Àní wọ́n ṣe nǹkan fún Yomi. This is not lásán. Wọ́n bring Yomi low. Like they made him feel low. He felt.
There is no time around that. In a state command, ẹ bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí fàájà bẹ́ẹ̀. They will correct the
Yeah. Konibaje, you are right. They did something to him. I don't get it.
Ọlọ́pàá ni ọ̀dà. Báwo ni ọlọ́pàá ṣe máa mú yàn?
They did not do anything to Yomi at the police station. So Baba Mohbad and Bukky Jesse that infuriated him.
You wanted to defraud Mr. Yofabi that you have of what
That what?
Baba Mohbad statement and Bukky Jesse statement ló ń bí nínú.
Open your phone, let's see the video. That is what any police officer
Eh, wọn ò question ẹ̀ rárá ló ń bínú báyìí.
Wọn ò tí ì ṣe kankan fún ní police station. Nǹkan tó fẹ́ ṣe fún wọn ṣe fẹ́ kò tí ì yá.
And that will be the number one charge. Where is the phone? Where is the evidence? I don't have it.
Bá wọ́n drill ẹ̀, ó dà pé wọ́n drill ẹ̀ díẹ̀.
Irọ́ ni mo pa o. Nǹkan tó ṣe Yomi ni pé Yomi ti gbá gbàgbós ní police station, ó tún jáde, ó tún gbà lọ́dọ̀.
Exactly. Àní wọ́n drill díẹ̀, wọ́n drill wèrè díẹ̀.
Because if you hear what he said, he said he now knows that Tinubu is behind Wunmi and because of that he's going to Abuja. Abuja lòun lọ bẹ́ẹ̀.
That court.
Ṣé rí bó ti ya wèrè?
Progress.
No.
Ó federal Ashana.
Ashana Congress.
No, Shana ni. Ó federal Ashana Progress.
Ashana ni.
Kí ló ṣẹlẹ̀? Mo ń ṣe solidarity lọ́wọ́. Yes.
Ìyá rẹ̀ busy. Tó yẹn lọ dọ́mọ lóhùn fún wa o, please. We are not like
Your mommy is in our Shana meeting now.
Maria
Ah, ẹ̀yin àṣànà ẹ̀ dá o, ẹ̀ dá o, ẹ lè lọ fi kíní yìí, ẹ fi gba gbogbo ẹjọ́, ó dá o. Eh?
Àwọn wà okay. Láti ọ̀tẹ̀ tí ń ṣe wèrè. Nobody, none of your children have even built toothpick.
Iná exactly. This guy, things did not go well. Wọ́n drill wèrè. Ọlọ́run, wọ́n drill ẹ̀ gidi ni. Ah, party, I salute you now. No nonsense for nonsense.
Àlejò láìpẹ́ yìí.
Oh,
Sí wọ́n ṣáná sínú pátá pupa ìwọ́n wá ní kó wọ́ padà.
Wait, let's hear, let's hear.
Wọ́n fi lọ sí.
Wait, let's hear. Anita, what's he saying?
I don't know.
He said he's going somewhere again.
You were with the Only a reasonable person will not know that part of the key people that they should question seriously include Adura, Wunmi Cynthia Balogun.
Oyo is your case.
Now, police officers are beginning to do and do the right job. Or ambush.
But what did they do to him today?
Kò ní bàjẹ́, that's the word.
He says Wunmi Cynthia Balogun.
Yes, wọ́n rubbish Yomi, wọ́n rubbish ẹ̀, wọ́n rubbish ẹ̀. Ó dà pé wọ́n rubbish ẹ̀.
Ẹ̀dẹ́ ibi tí rubbish ẹ̀dẹ́ kò tún rántí surname Wùmí mọ́.
Kò kò rántí surname Wùmí mọ́ wèrè.
Ẹ̀yà pẹ̀lẹ́ Yọ̀mí. Wùmí ti di Cynthia Balógun báyìí o.
Wùmí Cynthia Balógun.
Yes o, Ashana Congress.
Wọ́n ń dẹ̀mọ́ fún mi wọ́n sóyìnbó wèrè. Mi lọ school.
Finally, getting justice for Mohbad, I feel like
Hey, nǹkan ti ba wèrè, nǹkan bá á.
People that consider themselves to be powerful
Ó ṣe bí gbogbo nǹkan tó lọ ṣe ní zone two yẹn ni. Even though you say zone two is superior than Panti, Panti told you that they have what? Real officers tí wọn ò gba wérewère, wọn ò ráyè òṣì.
Happening in several times before now.
Ah, wọn náà gbá Pàǹtí ò sáré. Pàǹtí àti Alágbọ̀n àbí ibo wọn máa ń pè bẹ̀ yẹn. Those police station ó lè bá wọn ṣe wèrè.
That is why we are all fighting for this justice.
To the police at Panti.
Ẹ̀hẹ́n, sẹ́ẹ̀rí ó ti bú wọn.
Additional statement. When I wrote additional statement, I signed. We discussed. I remember another new thing. They gave me, they're going to bring my statement again. I said, add it.
Kò mọ̀ pé wọ́n rope òun, add it ni, add it. Wọ́n máa máa yọ sí ẹ báyìí, wàá mọ̀.
Wọ́n ṣe ń gbé wá táwọn àjọ̀nú gbé wá ní pé ah, Yomi ó ti gbàgbé òfin báyìí pé Mohbad gan ló tiẹ̀ ń gbé wá.
Ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí.
Àbí o.
Ah, Ọlọ́run tí ẹ bàjẹ́. Aries, I bet you Aries máa kó lẹ́yìn kínní yìí láìpẹ́. Aries nìyẹn o, ẹ kàn máa ń wo bí kínní. Gbogbo wèrè tó ń ṣe yẹn kò bá Aries.
Ibi tẹ́yìn rò pé fẹ́ lọ ọ̀nà ti dín yẹn, ẹ sọ fẹ́ anybody tó bá wà pessimistic tó jẹ́ pé àwọn bó ṣe wà yẹn ṣe ṣèké ṣáájò, ẹ sọ fún wọn pé ibi tẹ́ rò pé kò sọ́nà yẹn, ọ̀nà máa ibẹ̀ lọ́nà máa là sí, torí ibi tó dára máa là sí. Àwọn eléyìí ò ní fẹ́ kẹ́ kó dọ̀tí Panti State CID. Ẹ má fi ti ń kó bá wọn. They will do it.
Ahẹ́n, ṣé ẹ rí, ó dà pé nìkan ti pé wọ́n ti sọ fún ẹ pé wé ó tún fẹ́ romance wọn nígbà tó bú wọn tán, ó tún fẹ́ romance wọn. Imagine.
Kí ló tún yìn wọ́n fún?
Exactly.
Bàbá yóò stable, kò stable.
Oríṣiríṣi àti mọ tó ṣẹlẹ̀, ẹ̀yin ti ṣe dé level kan, ẹ má wọrí, ẹ jẹ́ kó bẹ́ àwọn tó ṣe tẹ́lẹ̀ yẹn. Tó bá yẹ pé yẹn ni àgọ́ ń tó kọ síbẹ̀ yẹn náà la máa tẹ̀lé. Ibi tí is understandable, ibi tó ti ń ṣe case yẹn láti bẹ̀rẹ̀ kọ́ da padà síbẹ̀. Táwọn bá rẹ́ ní new team káwọn yẹn rọ lọ sókè lọ́dọ̀ DPP, ntọ́ dẹ̀ ṣe kí ni tọ́yẹ ti lọ bẹ̀ nìyẹn. Àwọn wá sì rò pé táwọn bá kọ́ àwọn tambolo lọ́ọ̀yà yẹn lọ, tọ́ bá ti kọ́ àwọn ilé wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ju àwọn theory òyìnbó wèrè kan, èmi máa tẹ̀lé. Ẹ bá àrùn constitution jẹ, èmi rú common sense jẹ. The truth is, this is a new lead, and police have got the right to investigate a new lead.
It's not new lead anywhere. Go shut up.
And when they get Evidence, they will copy the DPP and they will file the charges against whoever.
Shut up. Charges wèrè wo?
Èmi
He has nothing to do with justice for Mohbad. Kó sì lọ impersonation wọn sọ. Kó kóranù dànù.
Gba ẹnu àwọn kan tó pè ní freedom.
Tó lọ mọ́gán ti confirm ẹ̀ lẹ́ni pé it has nothing to do with justice for Mohbad.
Fundamental right wọn, your own right.
Ọláyínká kó máa jagun lọ lókù. Bàbá ti sọ ipò ológun làwọn èèyàn.
Nínú yín, èèwo nínú yín náà gbé lọ sí Pàǹtí tó délé tó parọ́ bẹ́ni tán fún lẹ́kùn kan? Èèwo?
Yọmi.
Èèwo nínú yín? Ó máa
Yọmi.
Àwọn lawyers yóò ní sòótọ́ fún yín. Àwọn ilé máa wọ pé kí ló kọ́ mi ẹ bá rìn kẹ́ máa rìn.
Yomi, ṣé wọ́n arrest ẹ? Ṣé wọ́n arrest ẹ òun àbí wọ́n arrest ẹ?
Ó dà pé wọ́n arrest ẹ̀, wọ́n arrest wèrè, lọ́ọ̀yà ló dúró fún eléri ibú.
Wọ́n arrest ẹ náà. Ṣebí kí lórúkọ petition ẹ?
Àdúrà.
Bọ̀bọ̀ Larry petition ẹ náà. Nítorí pé ó rẹ African TV ni wọ́n ti fi detain Yomi náà.
Yomi, I'm one of the I like you, mo ti gbọ́ gbọ́.
Ẹ mọ̀ pé olórí ẹ̀ pé ẹ náà.
Alágbọ̀n ni petition Larry wà òkì tún ṣe Pàǹtí, alágbọ̀n ni o. Wọ́n máa dà mí Yomi
Alágbọ̀n tiẹ̀ pọ̀.
Wọ́n máa da Yomi láàmú kú ni.
Ṣé ẹ fẹ́ pa Yomi ni?
Ọlọ́run á ṣe ká African TV ó record gbogbo wèrè tó sọ lénìí.
If you love your country,
Hey, ó tún fi join ní gbogbo evidence ẹ̀.
Pàmí pàmí mo ọlọ́pàá tó lóun jà fún justice, àwa tẹ̀lé mọ́dúrà, ó wá respect pé kí lé Nàìjíríà máa gbé òun àtọmọ ẹ̀ kó lè.
Tẹ̀túrí kó ti tún pa òun padà, àníwèrè lèèyàn.
Kó dọ̀tí ni ẹ má kó dọ̀tí fọlọ́pàá. Don't go and meet the police and say, "Do our bidding, block pathway to justice for an innocent boy," because a murderer is better than you.
Ẹ̀bọ̀ Yomi, kí ló dé tó ń pariwo báyìí lé nílùú tó? Kí ló ṣe gangan?
Àní nǹkan ti bá wèrè. Gọ́sò nǹkan ti bá a. Wọ́n ti ju nǹkan lé láyà bó ṣe wà yẹn kò ní sọ.
Kíní kan ṣe bọ̀bọ̀ yìí. Kíní kan ṣe, ó ní problem kan tó ń face Ọlọ́run.
I'm telling you, àní nǹkan ti bá a. Ó pẹ́ bóyá a máa mọ nǹkan tó bá wèrè ara rẹ̀.
Kọ́sí ariwo yìí pọ̀ gan-an.
Ariwo yẹn pọ̀ o. Látìgbà tó ti bẹ̀rẹ̀ ilé ló pọ̀ jù.
Ìwọ náà bó ṣe wà yìí níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, tó bá fún ẹ ní warning letter pé tó bá ṣe mẹ́sàn-án máa fire ẹ next ni, ó ní kígbe.
Wàhálà máa ṣẹlẹ̀ báyẹn.
Àṣàkẹ́ Àdè, ẹ̀rí pọ̀.
Let him shout o.
Yep.
Is your son name Balogun?
No, me I'm Adeleke o.
Ah, because I'm wondering where Yomi saw Wumi Cynthia Balogun.
We are not Balogun o.
I thought maybe you've given Cynthia your name.
Yomi is on Kolos.
This one pass Koloso.
Yomi is on
Wumi Cynthia Balogun.
Yomi is on pitipiti.
Ṣe Aries sórí ayọ̀ rẹ ké dalẹ̀.
Kò kí dalẹ̀ náà ni.
Èmi ò rí irú ẹ̀ rí. Kó jẹ́ pé pè ló bá yàn, kó jẹ́ pé ayọ̀ rẹ̀ kò dalẹ̀ rí.
Ayọ̀ woman yẹn ò kí dalẹ̀ Ọlọ́run.
Ẹ́ Aries á ṣe pé ah, àwọn wí ni nǹkan á dẹ̀ bá wọn báyìí pìtìpìtì ní á dẹ̀ wo ayé wọn báyìí ni. Ẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ sọ Yomi dà nítorí Ọlọ́run.
Because we just
Ẹ́ Àṣàkẹ́ Àdé, ìwọ kan wá comment kó máa rẹ́rìn o. Ẹ́ ẹ wo nǹkan tí wọ́n gbé sí wọn.
And they want to use our public fund, our public fund.
Ayọ̀ Iris ò dálẹ́ bíi ti MFM. Nǹkan rere ò ti sí ó ní àwọn méjèèjì jáde rí. Tú wọ́n jọ gé fọ̀. Tẹ̀gbọ́n àtàbúrò.
Ọlọ́run.
Ah, Olúwa ọba o.
Ìyálóde, ẹ wo nǹkan tó ń ṣe Yomi, wọ́n dẹ̀ sọ ọ́ di wèrè ọ̀sán gan.
Because that one will send a real message to the entire people like that murderer that respect and value human lives. The life of that police officer is important. If he is doing his job, don't ever think, let me go behind and take the life of a police officer because he's seeking justice. Don't let me think of taking the life of that.
We àwa náà untouchable, we are still trying to find out oh, why he's screaming and barking like a loose dog.
Take the life of everybody.
Eh?
Value for human lives. That is the meaning of justice for Mohbad. That name is just what we are just using to respect.
Godson, Godson, ẹ jọ látìgbà tó ti ń sọ̀rọ̀ yìí, sense wo ló ti make? Torí bóyá èmi ni mi ń gbọ́ dáadáa o. Has he made any sense? Eh?
Ẹ máa jẹ́ àwọn bíbí yẹn yà yín wèrè.
Èmi kọ́, ah, mental health mi ti stable pa lórí àwọn wèrè yìí.
Ọ̀sán kàn ń pariwo látàárọ̀ ǹsìn. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ náà pé tó o ti rò ó pé ṣé ọpọlọ wà nù nǹkan tí mò ń sọ látàárọ̀ yìí.
They are supporting justice for because they don't want how they buy it. They should buy their own son, their father, their brother. That's it. That is why they are using this as a study case.
Àwọn búkì lélẹ̀ o, Bukky Jesse gba ṣọ́ọ̀bù ẹ.
Most of us don't even know him.
Ìwọ àtàwọn ọlọ́pàá.
We are doing it for our own self because we don't want how they buy that boy, break his neck.
Desire, you don see this one.
That is the meaning of what you are doing.
You're my brother, you're my sister.
Ṣé lórí donation náà ló fà ìfún tó tó báyìí torí Ọlọ́run? Ṣé bí wọ́n ló ti ra ọkọ̀ tó fẹ́ rà allegedly? Ẹ́ wọ́n ló ti ra ọkọ̀ rẹ̀, wọ́n ló
Tí Jòsí sọ lẹ́yìn. Ó ní justice for Mohbad tí ń lọ end.
I'm not risking my life for nothing, o. I don't give my life. I don't
Comment section, vote. What would you want us to keep talking about?
Ó mọ̀ pé tó bá ti ká autopsy, that's the end.
Justice of Mohbad is coming to an end. What do you want us to be talking about on this page? Ẹ máa vote yo, ẹ máa vote to the comment section.
Shana, Shana.
Aṣẹ́wó làwọn kan o. Aṣẹ́wó làwọn kan o.
And you have children and family.
Eh, Anita, your justice for Mohbad will never end now. Ìwọ ló ń ṣe bí èpo máa end. Bàbá Mohbad kan sọ tiẹ̀ ní kí ni Jòsí mọ̀? Wàhálà tó kóra rẹ̀ sí i. Àfi kí Jésù àtànábì jọ para wọn pọ̀, wọ́n bá end ẹ̀. Kò lè end.
Power. You have which power?
Seriously, real life issues, matters affecting women, the girl child, marriage, conception, children, all that stuff.
Be taken in any moment, any moment. I don't need to join justice Mohbad vibe. Okada, ordinary keke Gone.
And then interesting stuff like, And the good stuff.
Somebody would not be saying that it's not
All that yummy, yummy butterfly stuff.
How about you? We only saw the way they treated this person. Don't treat any other person like that. We want justice for this person. That is the meaning of all this justice anybody do in any world.
Anita ò dá mi lóhùn. Eh, àjọ kẹ̀kẹ́.
Not that way.
Ẹ jẹ́ máa ra gold.
You can start to dey do àjọ. Na me go pack o. Na me be number one.
Na me be number one. I think God
Èmi gangan number one. Torí mi ò lè jẹ
No, no, I'll be
Mo lè gba pound sterling, mo lè gba dollars, mo lè gba náírà.
I don't trust any one of
Ẹ má worry.
Kò sí bẹ́ẹ̀ ṣe sọ tí mo lè
No, no.
I don't trust una.
Find you.
I trust
Ẹ ká náà.
Find you.
Mi ò.